Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò wa, Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé nígbà tí a bá padà dé pé àlejò mi, wọn kì í sì ṣàlejò mọ́, pé wọ́n ti wà nílé agbára tájọ máa pẹ̀kẹ́ lu àkòrí gbòòrò tí a mú wá lónìí. Ẹ rántí pé ní ìjẹ́jọ́ náà ni a sọ̀rọ̀ lórí tí a pè ní dídi àtúnbí. Lónìí a fẹ́ tẹ̀síwájú ní lẹ́yìn tí a bá di àtúnbí tán, ní ìsinyìí tí o ti di àtúnbí, ní ìsinsìnyí, now that you are a born again Christian, ní ìsinyìí tí o ti di àtúnbí, kí ni àwọn ìgbésẹ̀ tí ó yẹ kí a bẹ̀rẹ̀ sí ní gbé? Kí ni àwọn tó yẹ kí a yàgò fún? Kí ni àwọn nǹkan tí ó yẹ kí a ṣe? Eléyìí náà la máa pẹ̀kẹ́ lù lónìí pẹ̀lú olùṣọ́ àgùntàn Samuel Adégbóyèga. Bàbá, ẹ mà kú kalẹ̀.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Olúwa kú iṣẹ́ rẹ̀.
Ẹ kú ọjọ́ ìsinmi.
Ẹ bá kí gbogbo àwọn ọmọ Ọlọ́run káàkiri àgbálá ayé kú ọjọ́ ìsinmi kó tó di wípé a bẹ̀rẹ̀ sí ní tàkótó ìbéèrè sí yín.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ ní àǹfààní láti darapọ̀ mọ́ ètò yìí, ojú yín ò ní fọ́.
Àmín.
Ayọ̀ Ọlọ́run á kún ilé yín.
Àmín.
Ìsinmi aláyọ̀ la máa ṣe.
Àmín.
Ẹ kú ọjọ́ ìsinmi.
Ẹ ṣeun púpọ̀, olùṣọ́ àgùntàn Samuel Adégbóyèga. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, amẹnubà tí a pè ní dídi àtúnbí ní ọ̀sẹ̀ tí ó kọjá, a sì fẹ́ tẹ̀wájú ní apá abẹ pé bí ènìyàn bá di àtúnbí tán, kí ni ó tún kàn? Kí ni ó tẹ̀lé? Kí ni ìgbésẹ̀ tó yẹ kí irú ẹni bẹ́ẹ̀ ó gbé? Kí ni àwọn nǹkan tó yẹ kí irú ẹni bẹ́ẹ̀ kí ó yàgò fún, àti àwọn nǹkan tí ó yẹ kí irú ẹni bẹ́ẹ̀ kí ó máa ṣe? Òun ni mo ṣe wá pe àkórí rẹ̀ ní ìsinyìí tí o ti di àtúnbí. Ní abẹ́ àkórí ní ìsinyìí tí o ti di àtúnbí, kí ni ohun àkọ́kọ́ tó yẹ kí ẹni tí ó di àtúnbí, kí ni ó yẹ kí ó kọ́kọ́ mọ̀? Kí ni ìgbésẹ̀ tí ó yẹ kí ó tẹ̀lé? Ìbéèrè àkọ́kọ́ nù.
Ẹ ṣe, olótú. Èrè ìdí nǹkan, purpose, òun ló máa ń là á ṣe bí a ṣe ṣe. Nígbà tí à ń sọ̀rọ̀ àtúnbí ní ọ̀sẹ̀ tó kọjá, a sọ pé àtúnbí jẹ́ irúgbìn. And irúgbìn tí a bá gbìn sílẹ̀ rere, tọ́rọ̀ Ọlọ́run ti yẹn ti wá tó ti jẹyọ lọ́kàn wa tá a ti di àtúnbí, a gbọ́dọ̀ mọ̀ pé irúgbìn máa ń mú èso wá. Ìyẹn ìkíní. Ìkejì, a sọ lọ́sẹ̀ tó kọjá wípé ìgbàlà ó jẹ́ ẹ̀bùn, ẹ̀bùn ọ̀fẹ́.
Bẹ́ẹ̀ni, tí a kò fowó rà.
Ẹ̀bùn tí ènìyàn bá ní, bí ènìyàn bá ṣe lò ó láàdé, ó ní ṣe pẹ̀lú láà determine pé ṣáá pẹ́ lọ́wọ́ ènìyàn. Ní bóyá ẹni tó ní bóyá lọ ẹ̀rọ ìléwọ́ ń sìn, ó lè ti máa lo nǹkan ẹ̀, àbó ní mọ́tò tó bá fún ènìyàn kan, tẹ́niyẹn bá bó bá ṣe lò dáadáa sí.
Ní ó fi hàn wípé bóyá a sì máa rí mọ́tò ọ̀hún lọ́wọ́ rẹ̀, bí a mọ́tò ọ̀hún yóò pẹ́.
So tábà tí òye n tí ìgbàgbọ́ dá lé lórí, n tí salvation, n tí ó dá lé lórí, tó bá yé wa, a lè, òun ló máa jẹ́ ká mọ bí a ṣe sá eré ìje yẹn àtàwọn ìgbésẹ̀ tí a gbé lórí pé kí ni àwọn ìgbésẹ̀ tí ẹni tó di àtúnbí á gbé.
ìgbàlà ọkàn, Àti pé n tó yẹ kó kọ́kọ́ mọ̀ ní ìsìn tó ti di àtúnbí, kí ló yẹ kó kọ́kọ́ wá mọ̀ pé mo mà ti di àtúnbí? Kí ni àwọn nǹkan kan tó yẹ kó mọ̀ àti ìgbésẹ̀ tó yẹ kó kọ́kọ́ gbé?
Àwọn ohun tó yẹ kí ó kọ́kọ́ mọ̀ ni pé torí láìsí ìmọ̀ àwọn ènìyàn ń ṣègbé. Ìmọ̀ ṣe pàtàkì. Ìmọ̀ àkọ́kọ́ ni pé a sọ lọ́sẹ̀ tó kọjá pé a ní ìmọ̀ lára ayọ̀ Ọlọ́run á kún inú. Ìmọ̀ àkọ́kọ́ ni pé a mọ̀ wípé ìṣàkóso ó ti yàtọ̀.
Ó ti yàtọ̀.
Pé lákọ̀ọ́kọ́ tẹ́lẹ̀ a wà nínú ìjọba, a wà lábẹ́ ìṣàkóso èṣù, a wà lábẹ́ ìṣàkóso ayé ìjọba òkùnkùn, ṣùgbọ́n ńsìn a ti wà nínú ìjọba ìmọ́lẹ̀. Ìyẹn dẹ̀ ṣe pàtàkì. Pé n tí ó ń bí mo ṣe rí tẹ́lẹ̀ kọ́ ni mo ṣe rí mọ́ nísìnyí. Ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17 yẹn sọ pé ẹni bá ti wà nínú Kristi ó ti di ẹ̀dá Nítòótọ́ ojú wa lè má tí ì yí padà, stature wa, gíga wa, ìwọ̀n ẹsẹ̀ bẹ́ẹ̀ bàtà wa ó lè má tí
tuntun. padà. Ẹni tó pupa lè má dúdú, ẹni tó dúdú lè má pupa.
ó lè má dúdú, Ṣùgbọ́n ní jíìnì wa, nínú ọkàn wa, nǹkan kan ti ṣẹlẹ̀.
Ọkùnrin inú wa òun ti yí padà.
Ó ti yí padà. N tó sùn láti ìgbà ọgbà Édẹ́nì yẹn, Ọlọ́run ti padà jí dìde. Ẹ̀mí Ọlọ́run ti wà nínú wa ń sìn. Ìmọ̀ yẹn ó ṣe pàtàkì. Lẹ́yìn ìyẹn wá ní pé ẹni tó ti di àtúnbí, tó ti mọ̀ ń sìn pé òun ti di ọmọ Ọlọ́run, nǹkan àkọ́kọ́, àwọn nǹkan tó
ìgbésẹ̀ àkọ́kọ́ tí ó gbọ́dọ̀ gbé.
Tábàlà àwọn kankan wà kọ̀ọ̀kan rẹ̀ tó ṣe pé gbogbo ẹ̀ náà nígbà mìíràn kò túmọ̀ sí pé bóyá a kọ́kọ́ ṣe kan fún bíi ọ̀sẹ̀ kan àbọ̀dún kan kó tó mú kejì. Ìgbésẹ̀ àkọ́kọ́ náà ṣì nìyẹn. Ẹ rí pé tí ènìyàn bá, bóyá tí àgbẹ̀ bá fẹ́ lọ oko, ó lè láwọn nǹkan bíi méjì mẹ́ta tó ń ṣe tó sì fi ń múra sílẹ̀ fún ìkan lára nǹkan àkọ́kọ́ tá a ṣe ni pé ó gbúdọ̀ fellowship, ó gbúdọ̀ Ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ọmọ Ọlọ́run.
ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ọmọ Ọlọ́run.
Bíbélì sọ pé irin máa ń pọ́n irin ni. Àti pé Bíbélì sọ pé ká má kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀. Nígbà tí a rí pé Tí ẹ bá dé gáràjì àbí tẹ bá débi táwọn ọmọ ọ̀tá àbáwọn tí ò tí fàyè wọn fún Jésù, tẹ bá rí ibi tán wà, ojú ò kì í tì wọ́n láti sọ pé
Bẹ́ẹ̀ ni, pé arákùnrin ni wá, arábìnrin Bẹ́ẹ̀ ni, àwa rèé.
Àwa rèé o. Tẹ bá dé ilé ẹ̀kọ́ gíga, àwọn ẹgbẹ́ ẹlẹ́mu àbí nǹkan kan, ojú òun tì wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ dọ́dọ̀ àwọn abòrìṣà àbí nǹkan kan, ẹ rí ẹ láti ti rí ìmúra wọn, ẹ ti mọ̀ pé ẹgbẹ́ báyìí ní kálukú ṣe.
Ojú òkè
So nǹkan àkọ́kọ́, tí ènìyàn bá ti di ọmọ Ọlọ́run ní tòótọ́, àti kó o súnmọ́ àwọn ọmọ Ọlọ́run ò gbọdọ̀ tì ẹ́ lójú. Àpèwẹ̀ inú ẹni nígbàgbọ́ ẹni o, mo ṣáà mọ̀ pé mi ò bára bí ṣe, mi ò bára tọ̀hún ṣe. Irọ́ ni.
Àwọn kan gan àti gbé Bíbélì lọ́wọ́ á máa tì wọ́n lójú.
Kò gbọdọ̀ tì wá lójú, kò gbọdọ̀ tì wá
Ènìyàn bá máa gbé sínú pólíbáàgì.
Tí kinní yẹn bá tó bá jẹ́ ní tòótọ́, tó tí a ní ìgbàlà yẹn, òótọ́ àwọn misconception, àwọn nǹkan kinní kan wà tí yóò jó òótọ́. Ẹlòmíì gbàgbọ́ pé tó bá fẹ́ jẹ́ ọmọ Ọlọ́run, tó bá fẹ́ di ẹni ìgbàlà, bóyá nǹkan kan gbọ́dọ̀ gbá ọ láyà gbì tó mọ̀ kó di àtúnbí, àwọn gbọ́dọ̀ rí náà kan tá a sọ ojú ẹ di bàyìbàyì kinní kan kinní kan. Now ìgbàlà
Ó máa ń wáyé bẹ́ẹ̀ nígbà míì, kì í ṣe gbogbo èèyàn gbogbo èèyàn yóò ní irú ìrírí bẹ́ẹ̀.
Ó lè ṣe, ṣùgbọ́n kò ó ṣẹlẹ̀ sí Paul Apostoli, orí iná wọ́n dẹ̀ ráwọn tó ṣe pé nígbà tó ṣẹlẹ̀, ṣùgbọ́n bóyá bó o tiẹ̀ rí áńgẹ́lì yẹn ò túmọ̀ sí pé ò dẹni ìgbàlà. Bí iná kan ò tiẹ̀ mú ẹ lójú kó o má rí iná mọ́, ìyẹn ò túmọ̀ sí pé ò dẹni ìgbàlà. A sọ pé nǹkan ti ẹ̀mí ni, it's a spiritual transaction. Ṣùgbọ́n lẹ́yìn tó bá ti wá ṣẹlẹ̀ yẹn, àwọn nǹkan, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń kílèmù pé nǹkan kan gbá wọn lọ́ọ̀yà lẹ́yìn ọdún tó lọ, lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, ń bóyá ilé ọtí láti padà lọ bá wọn.
Ẹ wàá máa rí ọ̀tọ́ máa mu gò méjì mẹ́fà.
Ẹlòmíì tó dẹ̀ ṣe pé ó kàn tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ó wá láti ọkàn ẹ̀, ó gbé àwọn ìgbésẹ̀ yẹn bá ṣe lọ́sẹ̀ tó kọjá, ṣùgbọ́n tó wá ń dàgbà nínú ẹ̀mí, ẹ rí i pé ìkan So tí ènìyàn bá di àtúnbí ní tòótọ́ àti darapọ̀ mọ́ àwọn Ọlọ́run, Bíbélì sọ pé the companions of fool, pé ẹni bá bá ọlọ́gbọ́n rìn, òun náà di ọlọ́gbọ́n.
Ìkan jù kan lọ, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ẹni bá sì bá ṣe wèrè náà rìn.
Adé aṣiwèrè.
Aṣiwèrè náà ni.
Yorùbá tiẹ̀ sọ pé àgùntàn tó bá bá já rìn So a gbúdọ̀ ìbáṣe bóyá sọ pé ká má kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀.
Á jẹ̀gbẹ́.
A gbúdọ̀ kọ́ bí a ṣe ń tí ènìyàn bá jẹ́ fresher tó ṣẹ̀ṣẹ̀ dé yunifásitì àbí ilé ẹ̀kọ́ gíga, bó dẹ̀ jọ ọmọ primary tó ṣẹ̀ṣẹ̀ dé secondary, ẹ rí i pé àwọn èèyàn yẹn máa wá wọn kiri. Àwọn senior lè kóra wọn jọ, ṣùgbọ́n ìtẹ̀sẹ̀ rí pé àṣé ìwọ náà ṣẹ̀ṣẹ̀ dé ni? Àjọ máa wára wa. So ẹ gbúdọ̀, so ara nǹkan tí ẹ tó máa ìfẹ́ yín á bẹ̀rẹ̀ sí ní gbóná sí Ọlọ́run.
Gbóná sí.
Ẹ̀kọ́ Bíbélì a ṣe pàtàkì. Tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ di àtúnbí, ẹ wá ìjọ Ọlọ́run
Tá ti ń sọ̀rọ̀ Ọlọ́run
Ọlọ́run tó jẹ́ òkodo, tó ṣe pé Paul sọ pé we preach Christ and him crucified, tó ṣe pé Jésù tá a kàn má gbélébùú bẹ́ẹ̀, pé tó ṣe pé ibẹ̀ torí Jésù, ìbá ẹ̀rín wa pẹ̀lú Jésù ló máa ń mú ènìyàn dàgbà.
là ń fi hàn
Àná olóòtú, kí n má gbàgbé, kíní kan wà tó ṣe pàtàkì. Ṣe rí àwọn tá à ń ṣe gẹ́gẹ́ bí ọmọ ní ìjọba Ọlọ́run, ó pọ̀. Gbàdúrà, gbàwẹ̀ lọ, oríṣiríṣi nǹkan tá à ń ṣe ó pọ̀.
Ó pọ̀, àwọn activities tó máa ń wáyé ńbẹ̀.
àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, gbọ́rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan méjì wà tó ṣe pàtàkì tó ṣe pé tí ènìyàn bá ti di ọmọ Ọlọ́run, nǹkan méjì wà tó ṣe pé tó bá ti mọ̀, tó òun ló gbọ́dọ̀ jẹ́ priority.
Gbọ́dọ̀ máa ṣe.
Tó bá ti mọ méjì yẹn,
èyí tó kù kò ní nira fún.
Kò ní nira fún. Adé tó ṣe pé títí tá a fi rí Jésù, títí tá a fi dé títí títí títí.
Àwọn méjì ọ̀ní ò fẹ́ dàbí ọ̀já tí ó àbí àmùrè fún tí ó gbèrò dáadáa.
Nǹkan Nǹkan àkọ́kọ́ òun ni ìgbé ayé ìgbàgbọ́. Bí pé láìsí ìgbàgbọ́ a lè wo Ọlọ́run. Ìgbàgbọ́, a gbọ́dọ̀ gbé ìgbé ayé ìgbàgbọ́. Ìkejì nígbọràn sí ẹ̀mí mímọ́. Ṣẹ́ni tí ènìyàn bá gbé ìgbé ayé ìgbàgbọ́, tí ènìyàn dẹ̀ ń gbọ́ bí tó ń kọ́ bí a ṣe ń gbọ́ràn sí ẹ̀mí mímọ́, kò lè miss ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò ní ṣìnà.
Bó gbàdúrà, kò lè gbàdúrà rẹ̀.
Kò ní ṣàdúrà gbà.
Ohunkóhun, ohun gbogbo tó kù, abẹ́ ìsọ̀rí méjì iná wà. So tí ènìyàn bá ti di àtúnbí, á darapọ̀ pẹ̀lú àwọn ọmọ Ọlọ́run, ẹ̀kọ́ Bíbélì.
A gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run yẹn.
Á gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Nígbà míì gan tí ó fẹ́ dàbí ẹni wípé tàbá ní ká fojú ara wò ó gan pé ṣó lè ṣe é ṣe ní àṣọmọgbọ́n, ṣùgbọ́n nígbà tó jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ló sọ, a gbọ́dọ̀ gbàgbọ́.
Bíbélì wípé John six sixty three Bíbélì wípé ẹ̀mí ní ń fúnni ní èrè, ara
Ìyẹn sì ní ìgbọ́ràn. ara ò ní èrè kan.
Àwọn Paul nínú Kọ́ríńtì kìíní orí 3 yẹn, ó sọ pé kì í ṣe nípa ti lẹ́tà, kì í ṣe nípa ti Nípa ti ìwé kíkọ.
ìwé kíkọ. Ó ní ìwé kíkọ àti ẹ̀ máa pa ní gan.
Pé ṣùgbọ́n ẹ̀mí.
Ẹ̀mí ní sọ ní dààyè, ara ò ní èrè kan.
Ìyàtọ̀ láàárín ọmọ Ọlọ́run àti any other person tó bá ń ka Bíbélì ni pé ẹ̀mí Ọlọ́run ń túmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run fún. Bíbélì yẹn, àwọn kọ̀ọ̀kan wà tó ṣe pé tá bá ń kà báyìí, wọ́n ń kà láti kán lè mọ tán tó fi ṣàríyànjiyàn. Tó jẹ́ torí báyìí, ilé fẹ́ tako eléyìí, ilé fẹ́ tako. Ọmọ Ọlọ́run tó ṣẹ̀ṣẹ̀ fi ayé ẹ̀ fún Jésù, ó ń ka Bíbélì pé òun fẹ́ ní ó fẹ́ dàgbàsókè.
Dàgbàsókè. Ó fẹ́ mọ Ọlọ́run sí.
Ẹ̀mí mímọ́ wa máa tọ́ ń sìn ní tó tí ò nítumọ̀ sí tẹ́lẹ̀, àwa máa wá, àwa dàbí Bíbélì sọ pé the word of God is quick, ọ̀rọ̀ Ọlọ́run ó yè. Àwa rí bí ènìyàn tó ń bá sára, ẹ̀mí mímọ́ wa máa bá sọ̀rọ̀.
Yára, ó mójú dà Olùṣọ́àgùtàn, nínú tẹ̀sán nísìn, àwọn ìbéèrè méjì kan tí ń ta ọ́ tasẹ̀ nínú mi tí mo fẹ́ béèrè Lórí àkọ́kọ́ òun ni wípé ṣé àníyàn tí a bá ní ó ṣe pàtàkì nígbà tá a bá fẹ́ kẹ́kọ̀ọ́ Bíbélì? Kó má dàbí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ nígbà tó máa ń kà á yẹn pé n tó wà lọ́kàn wa kó tó di pé a gbé Bíbélì tá a fẹ́ kà á yẹn, òun ni ó fi hàn pé bóyá ọ̀rọ̀ Ọlọ́run yẹn bóyá yóò yé wa, pé ṣé àníyàn ní ṣe pẹ̀lú kíkẹ́kọ̀ọ́ Bíbélì ni?
Tí ènìyàn bá fẹ́ kẹ́kọ̀ọ́ Bíbélì, lọ́nà kan ọkàn ènìyàn gbọ́dọ̀ ṣe pé ẹ̀mí mímọ́ kò yé mi, ìwọ ló mọ ohun gbogbo. Àníyàn wa dẹ̀ gbọ́dọ̀, àfojúsùn wa gbọ́dọ̀ jẹ́ pé kò ń ṣe fún ìmọ̀ ara mi, kò dẹ̀ ń ṣe fún pé kí n lè fi ṣàríyànjiyàn, ṣùgbọ́n fún mi láti dàgbà, Láti mọ Bíbélì wípé ìwé Hébérù orí 2 ẹsẹ̀ 7 pé ká máa wo Kristi, òun ni olùpilẹ̀ṣẹ̀
láti mọ Ọlọ́run sí. olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa.
Jésù. Bíbélì dẹ̀ sọ pé nínú ìwé Lúùkù yẹn orí tí ó gbẹ̀yìn pé nígbà tí àwọn ọkùnrin méjì tán ń lọ lójú ọ̀nà Emmaus, nígbà tí Jésù jíǹde, Bíbélì sọ pé ohun gbogbo Jésù ń kọ́ wọn ní ohun gbogbo láti ìwé Mósè wá títí ó ń kọ́ wọn ohun tó ní ṣe pẹ̀lú ara Jésù.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
So gbogbo Bíbélì ó dá lórí Kristi. No, so ìwé ṣe àpọ́sítélì orí 8, evangelist yẹn tán ní kó join this chariot tó lọ bá ọkùnrin ará Ethiopia, Bíbélì sọ pé nínú ohun gbogbo láti ìwé Àìsáyà tó gbogbo Philip ó fi Kristi hàn.
Fílípì.
So
Nígbà tí ọkùnrin ọ̀hún kàwé Àìsáyà tí ò yé ni wọ́n béèrè pé n tó ń kà ìjọ yé ọ bí bóun ní wàá ṣe yé nígbà tí ìbá rẹni tí ó fi.
kò yé. Ìjẹ́ ó yé ẹ? Ó ní kò lè yé ohun So ní ti ẹni tá a túmọ̀ ẹ̀ yẹn, except pé how could I understand except pé tí ènìyàn kan bá tọ̀ òun sọ́nà, ẹni tá a tọ́ sọ́nà yẹn méjì ni. Ìkan lọ̀rẹ́ àìrí yẹn lẹ̀mí ó máa ń tọ́ ènìyàn sọ́nà láti inú.
Ẹlẹ́mìí mímọ́, Tẹ̀sọ́ lẹ́ẹ̀kan. Ó sì ní ṣe pẹ̀lú àníyàn tó wá pé mo fẹ́ mọ̀ ẹ̀mí mọ́ kínní mo fẹ́ kó láyé mi.
Ẹ̀mí mímọ́ kò yé mi o, mo fẹ́ kó yé mi. Ìyẹn ni ti inú. Ìkejì ní ìta lè rí, òun ni àwọn ọmọ Ọlọ́run, olùṣọ́ àgùntàn báwọn ọmọ Ọlọ́run.
Olùṣọ́ àgùntàn. Olùkọ́, àwọn ọmọ Ọlọ́run.
Ìgbà mìíràn ó lè jẹ́ pé bóyá nínú ìjọ tá a darapọ̀ mọ́, ó lè jẹ́ bóyá brọ́dà kan àbí sísítà kan tí Òun ló máa tọ́ wa sọ́nà.
àbí sísítà, bẹ́ẹ̀ ni, ó lè jẹ́ ọ́ṣà ni.
Ẹ rí i pé ní ibi tí ènìyàn ò bá tí ì mọ̀, ẹni tó ti mọ̀ díẹ̀ jù wá lọ Adé máa fi hàn èèyàn pé bóò ni kìíní ṣe jẹ́.
ni ó fi hàn yàn.
Ọkùnrin yẹn ó bi Fílípù pé bóò ni kìíní ṣe jẹ́, pé ṣé ọ̀rọ̀ ara ẹ̀ ló ń sọ ni àbí ti ẹlòmíràn kan tó wá fi hàn pọ̀rọ̀ Jésù ni. So ẹ tá a tọ́ ni sọ́nà, ẹ̀mí máa tọ́ wa sọ́nà láti méjèèjì á dẹ̀ agree.
Bẹ́ẹ̀ ni, kò ní takora wọn.
Wọn ò ń takora wọn.
Rárá.
Ènìyàn
Bó bá ti takò, ẹ ti mọ̀ wípé tí ènìyàn tó takò kì í ṣe tẹ̀mí mọ́ ni.
nǹkan kan ti wọ́ láti ibì kan. And èèyàn á dẹ̀ wá máa dàgbà ní bí a ṣe ń gbọ́ ohùn ẹ̀mí mímọ́, bí a ṣe ń bá ẹ̀mí mímọ́ rìn. A sọ lọ́sẹ̀ tó kọjá pé lákọ̀ọ́kọ́ níbẹ̀rẹ̀ ẹ̀mí conscience, ẹ̀rí ọkàn lènìyàn kọ́kọ́ máa ń ní.
ẹ̀rí ọkàn ló máa ń ní tẹ́lẹ̀.
Àwọn kan tiẹ̀ ti wá burú débi pé ẹ̀rí ọkàn wọn ti wá Èyí tó ṣẹlẹ̀ ni pé èyí tó sùn yẹn, ẹ̀mí Ọlọ́run ti jìde ń sìn, ẹ̀mí Ọlọ́run ti wá ń gba ìṣàkóso.
Wọ́n ti kú, wọ́n ti pa á.
So ń sìn lọ́pọ̀lọpọ̀ èyí tí ènìyàn fi yàtọ̀ sí Ọlọ́run ni pé Ọlọ́run rere ló máa ń ṣe.
Ọlọ́run kì í ṣèkà.
Ọlọ́run kì í ṣe ibi. Ènìyàn ó máa ń ní ọ̀nà méjì, ṣé ká ṣe rere àbí ká ṣe ibi. Ṣùgbọ́n sí ẹ̀mí Ọlọ́run á wá máa tọ́ wa sí bí a ṣe ń ṣe rere.
Rárá, ọmọ Ọlọ́run nìwọ, rere ló gbọ́dọ̀ ṣe.
Pé nǹkan báyìí ló gbọ́dọ̀ ṣe. Òun ni tí ẹ̀ ń fẹnu bà lẹ́ẹ̀kan pé nígbà míì kíní yẹn ó tiẹ̀ lè má fẹ́ mọ́gbọ́n wá, ó lè má fẹ́ ṣé ọ̀nà tí màá rìn ní bá ṣe máa rìn tẹ́lẹ̀ ní, ṣé bá a ṣe rìn ní. Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run á wá máa tọ́ ènìyàn. Bó ni wàá ṣe mọ̀ pé ẹ̀mí Ọlọ́run ló ń tọ́ ẹ? Ẹ̀mí Ọlọ́run kì í tọ́ ènìyàn ṣìnà. Tó o bá rin ọ̀nà kan tó torí ẹni tó ṣẹ̀ṣẹ̀ ń dàgbà, torí ẹlòmíì adédé gbọ́n sí nígbà pé báyìí ni Olúwa wí àbí kí Olúwa sọ fún mi, àwọn àríbí ẹni gbà èmi tí mo ṣẹ̀ṣẹ̀ fàyè mi fún Jésù, ìgbà wo ni mo fẹ́ débẹ̀ náà? Díẹ̀ díẹ̀, nípele nípele ni. Tó o bá ti gbé ìgbésẹ̀ tí ẹ̀mí mímọ́ fẹ́ kó o gbé, o ti paasi nìyẹn.
Yóò bá tún gbé ẹ sí ipò míì.
Wàá wá máa dàgbà sí, wàá máa mọ ohun yẹn díẹ̀ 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 pé báyìí lẹ̀mí Ọlọ́run ṣe máa ń tọ́ mi. Ọlọ́run á máa tọ́ ènìyàn sọ́nà. So àníyàn ènìyàn ṣe pàtàkì. Ìtàdẹ̀dá lórí ni pé ẹ̀mí mímọ́, ìwọ ló mọ, ìwọ ló mọ ohun gbogbo, kọ́ mi. Ìtí ò bá dẹ̀ yé ènìyàn, èèyàn lè bi àwọn ènìyàn láyìíká. And adẹ gbúdọ̀ ṣọ́ra. Ènìyàn tí a ti béèrè, ó gbúdọ̀ jẹ́ ẹni tó ní ẹ̀mí Ọlọ́run. Kò jẹ́ dandan kó ṣe
kó má bàa kó ní ṣìnà. Kò dandan kó jẹ́ olùṣọ́ àgùntàn àbí wòlíì àbí kó jẹ́ pé àbí tó jẹ́ pé wàásù ìgbàlà fún wa gangan.
Kò jẹ́ ṣe dandan pé ó gbúdọ̀ jẹ́ pé bóyá òun ló kọ́ mi nílé ìwé àbí pé bóyá ẹ̀gbọ́n mi ni àbí yàn kan. Tí ẹni yẹn ò bá ní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run jù ẹ lọ, kò lè kọ́ ẹ. Torí Bíbélì sọ pé ohun tí ẹ̀mí a máa fi ń wéra wọn ni. Ohun tí ẹ̀mí, Bíbélì sọ pé spiritual things are spiritually discerned. Ohun tí ẹ̀mí, nípa ti ẹ̀mí la máa ń mọ̀. Èèyàn lè jẹ́ ọ̀jọ̀gbọ́n, in fact, èèyàn lè jẹ́ ọ̀jọ̀gbọ́n ní professor ní ti ìmọ̀ ti, ṣùgbọ́n ní ti ìmọ̀ Ọlọ́run kó jẹ́ òpè.
Nítara.
Bíbélì sọ pé Aṣiwèrè wí ní ọkàn rẹ̀ pé Ọlọ́run ò sí. Ìtumọ̀ ìyẹn ni pé tó bá jẹ́ ọ̀jọ̀gbọ́n àbí ọ̀mọ̀wé ló sọ pé kò sí Ọlọ́run, aṣiwèrè ni. So ìmọ̀ ti ara yàtọ̀ sí ti ẹ̀mí. Ẹni tá a kọ́ wa
Àìmọye àwọn pòfẹ́sọ̀ bẹ́ẹ̀ tó sọ pé kò sí Ọlọ́run.
So ẹni tá a kọ́ ẹni ti Ọlọ́run kò ṣe pé ọ̀gá yẹn mọ̀wé, kò sí. Tó bá ti mú sociology, á tú sí wẹ́wẹ́. Ohunkóhun tó mú tó tú sí wẹ́wẹ́, tí ò bá ti nímọ̀ Ọlọ́run, kò lè kọ́ ẹ. So a máa kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, a darapọ̀ mọ́ àwọn ọmọ Ọlọ́run, a dẹ̀ máa tẹ̀lé ẹ̀mí mímọ́, a máa train bí a ṣe ń gbọ́ ohùn ẹ̀mí mímọ́. Ó ṣe pàtàkì torí tó bá ṣe pé mo máa ń pe pásítọ̀, mo máa ń pe lágbájá, àwọn ibì kan wà tí wàá dé tó ò ní lè pè nígbà yẹn. Àwọn ìgbà kan wà tí wà ìkóríta kan wà tó ti fẹ́ gbé ìgbésẹ̀ tó ṣe pé ẹ̀mí Ọlọ́run yẹn Òun ló gbúdọ̀ lè darí ènìyàn.
lókù tí ó wà darí.
Àwọn ọ̀nà bí ènìyàn ṣe máa ń Ẹ̀kọ́ Bíbélì yẹn á dẹ̀ mú lọ́kùnkúndùn.
Ìgbésẹ̀ àkọ́kọ́ nìyẹn. Bẹ́ẹ̀ni.
Torí tí ọmọ bá délé ìwé, ó gbúdọ̀ máa kàwé, a máa kọ́, a máa kẹ́kọ̀ọ́.
Nígbà náà ni ìwé tó ń kà yẹn yóò máa
yé. Olùkọ́ ṣe tiẹ̀ nílé ìwé, òun á délé àká. Tí a bá lọ ilé ìjọsìn tó kọ́ wa, àwa náà gbúdọ̀ délé.
Délé ká tún gbé Bíbélì ọ̀hún.
Tí ìtàn kọ́ ọmọ nílé ẹ̀kọ́ kò lè gbà yé iṣẹ́ tó ṣe nílé, ìtàn dẹ̀ ṣe nílé náà ó láyè tiẹ̀, kò lè gba tí tó kọ́. A gbúdọ̀ fúnra wa jókòó ká kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìgbà
Paul gan gba àwọn kan nímọ̀ràn nínú ìwé mímọ́ pé àwọn kan wà tó ń kọ́ tó jẹ́ pé gbà wọ́n délé, wọ́n tún wá lọ yẹ̀ ẹ́ wò pé ṣé n tó kọ́ wa ìjọ rí bẹ́ẹ̀.
Àwọn Berea Christian wọ́n lọ wò ó. Mo dẹ̀
Ó wá fi èèyàn, ó wá fi ń gba àwọn ẹlòmíràn níyànjú pé ká tiẹ̀ wà wò kán ṣe irú àwọn èèyàn bẹ́ẹ̀.
Mo dẹ̀ rí kinní kan pé tí ènìyàn bá máa dàgbà, ẹ̀kọ́ ilé ìjọsìn àti pé abáwọn ọmọ Ọlọ́run dàpọ̀, ó ní àyè tiẹ̀, ṣùgbọ́n personal development, pé ènìyàn ń grow fúnra ẹ rí i pé àwọn ọmọ tá a máa ń pè ní pípọ́n jẹ́ genius àbí àwọn ọmọ tó ń mọ̀wé jù ní kíláàsì, lẹ́yìn ìgbà tó olùkọ́ bá kọ́ wọn, kà nílé.
Bẹ́ẹ̀ ni. Àwọn tó ń jókòó tó ń kẹ́kọ̀ọ́ fúnra ara wọn nínú ilé.
Tí ènìyàn bá ń ka Bíbélì, a ti sọ̀rọ̀ débẹ̀ níjọ́ kan ní pé even ènìyàn Ọlọ́run wọ́n á máa ka Bíbélì, bóyá yẹn wà ní ọ́fíìsì, bóyá bíi pásítọ̀ wọn á gbé àbí nǹkan mìíràn kan tó ń pé
Ṣé bẹ́ẹ̀ ni pé ṣé nǹkan tó báyìí wà láàárín tí mo sì ti ń kà á.
So èyàn torí ọ̀rọ̀ Ọlọ́run ìyè ni.
Bẹ́ẹ̀ ni.
So
Ọ̀tún ọ̀tún sì ní lójoojúmọ́.
Ẹ ṣe olóòtú, a máa kà á, a máa kà á, a rí i pé bó ṣe ń kà á, ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run ara ọ̀tún ọ̀tún tẹ́ ẹ sọ yẹn, tí ènìyàn bá ka bìkan lénìí, bó ṣe kà á yẹn, àbí tí ènìyàn 10 bá ka bìkan lénìí, ẹni tó ń ṣe pé bóyá ètò ìṣúná ní ìṣòro tó ní láti ibẹ̀, Ọlọ́run lè fún ní solution bẹ́ẹ̀.
Pàdé mẹ́.
Ẹni tó ṣe pé bóyá ó ń wọ́pọ̀ àbó ń wá ìyàwó àbó ń wọ́ ọmọ láti ibẹ̀.
Ọmọ ló ń wá. Láti ẹyọ ọ̀rọ̀
torí tó jẹ́ pé ìyè ni.
Bẹ́ẹ̀ ni.
Ó ń fún
Ìmísí fún ohun gbogbo ní fún ìgbéró ohun gbogbo.
Ẹ rí pé Jésù The same message tí Jésù preach, gbogbo àwọn tó wà ń bẹ̀ ní kálukú dẹ̀ rí, ní kálukú rí wọ́n tí wọ́n. So ọ̀rọ̀ Ọlọ́run yẹn a máa kà á, àwa máa rí solution. Ẹ ti sọ lẹ́ẹ̀kan pé open mind, ẹni ọkàn èèyàn á open pé n tí mo mọ̀ tẹ́lẹ̀ àbí n tí mo gbọ́ tẹ́lẹ̀ ò ní í fi ṣe. N tó Ọlọ́run bá ṣẹ̀ṣẹ̀ kọ́ mi sìn, òun ni mo fẹ́ mọ̀. Ọ̀nà tá a rìn lánàá, ó lè má jẹ́ bẹ́ẹ̀ lánàá ká rìn lénìí. Pé ó ti bí ó lè sọ pé ọ̀nà kan wà tó dáa lójú ènìyàn, òpin ẹ̀.
Ó ní òpin ẹ̀ ìgbé ni, parun ni.
So Olúwa máa tọ́ wa sọ́nà pé má lọ síbi báyìí o, má ṣe nǹkan báyìí. Àwọn ìgbésẹ̀ tí ènìyàn bẹ̀rẹ̀ sí ní gbé nìyí.
Ẹ ṣe, olùṣọ́ àgùntàn. Bí ẹ ti ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ní àwọn ìbéèrè méjì náà tawọ́tasẹ̀ náà. Mo ti béèrè kan, mo béèrè kejì kó tó di pé wọ́n tẹ̀ wájú nínú àwọn ìbéèrè tí mo ní tẹ́lẹ̀ pé láti béèrè.
Ẹ ṣé sir.
Òun ni wípé ẹ sọ̀rọ̀ kan dáàrin kan lẹ́ẹ̀kan, ẹ ní ó ṣeé ṣe pé lóòótọ́ aríbírú àwọn èèyàn bíi Paul Apostoli, ẹni tí mọ̀nàmọ́ná iná tí ó kọ lójú tó sì fọ́ lójú, ìrírí ìgbàlà ti ẹnìyẹn. A rí ẹlòmíì tí ó sọ wípé nǹkan kan ló jábọ́ lòun láyà tó jẹ́ ìrírí ìgbàlà. Ẹ jẹ́ n wá béèrè, ǹjẹ́ ẹ tiẹ̀ lè sọ díẹ̀ nínú àwọn ìrírí ìgbàlà? Ó ṣeé ṣe ẹlòmíì gan ò tiẹ̀ mọ̀, ẹlòmíì ń retí pé ó dìgbà tó ń bá rí mọ̀nàmọ́ná iná bíi ti Paul Apostoli kó tó mọ̀ pé òun rí gbàlà. Ẹlòmíì lérò wípé ó dìgbà tí nǹkan kan bá bá òun láyà kóun tó ní àwọn ìrírí ìgbàlà. Ẹ kàn bá wa dá ẹ bá wa mẹ́nu bà bíi mélòó kan tá a lè mọ̀ pé eléyìí lè jẹ́ tiẹ̀, eléyìí lè jẹ́ tiẹ̀, tí à ń pè ní ìrírí ìgbàlà.
Ẹ ṣe, olóòtú. Ẹ ṣe rí gbólóhùn yẹn, deliberately ni mo rẹ̀ pẹ́ mi Ọlọ́run ló fẹ́ kí n sọ. Ṣe rí, bóyá kí n sọ̀rọ̀ nípa tèmi fúnra mi. Ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, ń lọ ìgbà mo lọ ilé iṣẹ́ ìránṣẹ́ kan. Bẹ́ẹ̀ ni mò ń lọ ńgbà yẹn, ṣẹ̀ṣẹ̀ wà ní bóyá ọmọ bíi primary, ṣẹ̀ṣẹ̀ ń tá máa ń ọ̀rọ̀ holiness, ìwà mímọ́, ìwà mímọ́.
Ilé ìjọsìn tẹ́lẹ̀ lọ́ngbà náà, ọ̀rọ̀ ìwà mímọ́ ni wọ́n máa ń tẹnu mọ́, bẹ́ẹ̀.
Mo máa ń lọ, àwọn èèyàn tiẹ̀ ti mọ̀ mí, àwọn ará àdúgbò, ìjọ Amen, ìjọ Amen náà máa ń pè wá.
Wọ́n á ti fún yín lórúkọ Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n mo discover pé bóyá mi ni ò gbọ́ àgbọ̀ iye tó dáa ṣì kéré. Mo ṣáà mọ̀ pé mo ní kinní yẹn lọ́kàn, bóyá torí pé wọ́n ṣáà sọ̀rọ̀ nípa ó ṣe Paul àbáwọn tí èmi náà tán bá ti pé a bá ti parí wàásù, à sọkún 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 pé a fẹ́ dẹni ìgbàlà ńgbà mí, à gbàdúrà. Ní tí èmi Mi mọ́ tàwọn tó kù, ṣùgbọ́n ìka irú èmi tí mo ní lọ́kàn ni pé ọjọ́ tí nǹkan kan ṣáà gbá mi láyà tó ṣe pé even bí ó tiẹ̀ wá di àrùn ọkàn àbí nǹkan kan bí jẹjẹrẹ àbí nǹkan pé Olúwa, bó tiẹ̀ jẹ́ àìsàn látẹ̀lé, kí nǹkan kan ṣáà gbá mi, mo rí i pé kò sí ní tó ṣe bẹ́ẹ̀.
Tẹ́ ń retí ni pé Kò wáyé.
Ńgbò tó yá tó máa ń gbà pé Olúwa, kí náà ṣáà mo dẹ̀
Kẹ́yìn adé rí náà kan bí a kò kọlù yín kí.
Later ni mo dẹ̀ wá rí ṣe pọ́pọ́lọ́ àti ẹ̀ tí mọ̀ pé irú tí Ọlọ́run pè wá tá a ṣe ní. Mo dẹ̀ rí pé bóyá irú ènìyàn bíi tèmi, bóyá ẹ̀kọ́ òdì, torí bóyá abẹ yẹn làbá wá build monument sí, pé ó ti wá di doctrine pé anything tó bá ṣẹlẹ̀ sí ẹ o, tí ojú ẹ ò bá fẹ́ fọ́, bóyá áńgẹ́lì kan gbá ẹ lójú pé ò dẹni ìgbàlà. Mo rí pé Ọlọ́run nífẹ̀ẹ́ mi débi pé kò jẹ́ kíru kíní ẹ bọ̀. Ṣùgbọ́n ẹ ẹ tó wá ṣẹlẹ̀, challenge tó wá wà ń bẹ̀ ni pé ńgbò tó stage kan, bóyá mo ti ọdún kan, ọdún 2, títí tí ńgbà tí kíní yẹn ò ṣẹlẹ̀, ńgbò ya mo padà mo pẹ̀yìn dà pé bóyá ìgbà làwọn ò tiẹ̀ láì dẹ̀ mọ̀ pé gbogbo àwọn ìgbà yẹn pé bá a ṣe ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́lọ́run dáríjì wa.
Bí a kò dájú gan. Lọ́lọ́run ti dáríjì.
Ó tiẹ̀ ìwà tó stage kankan tó ọ̀rọ̀ wa wara gan wá sú wa pé jẹ́ Ọlọ́run tá à ń bẹ̀ ojoojúmọ́ yìí gan náà pé ṣé kò gbọ́ ni àbí bá a ṣe ń gbọ́ wáyá ń gbọ́ tó yá gan làwọn aládùúgbò kan tó fi ń bú wa pé àbá tó wá ṣe pé ìwọ yìí náà pé àṣẹ bó ti ó ti pẹ̀rẹ̀ ó ti di ọmọ Ọlọ́run gbà kan kíníkan kíníkan, kó tó wá di pé ọjọ́ kan lọ́lọ́run wá rán òun ni pé òye ọ̀rọ̀ Ọlọ́run.
Ṣé kò wá gbọ́ ni?
Brọ́dà kan lọ́lọ́run rán sí mi níjọ́ kan. Àtẹ̀tí mo tẹ̀ ti wá kúrò nílùú yẹn, mo ti lọ sí ìlú bòmí. Brọ́dà kan ló ọjọ́ kan ló wá bá mi tó lẹ́mìí Ọlọ́run rán òun sí mi, dẹ̀ bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí yóò yé mi ló wá fi yé mi. Ọjọ́ yẹn òun ló fà á tó fi jẹ́ pé tí mo bá ń sọ̀rọ̀ àtúbí ń sìn mi, òun sọ̀rọ̀ àwọn ayé ìgbà àti kékeré tá a ti ń tá a sọkún sọkún yẹn. Ọjọ́ tó kùnrin yẹn bá mi sọ̀rọ̀ tó líìdì mi tí mo gba àdúrà yẹn, ọjọ́ yẹn mo máa ń sọ pé ọjọ́ tí mo fi ayé mi fún Jésù, torí lẹ́nu ìgbà yẹn lórí ọ̀rọ̀ Ọlọ́run wá ń yé mi.
Tẹ̀ wá yé yín sí.
So tí Ọlọ́run bá ṣe, bóyá iná tàn sí ẹ lójú àbí nǹkan kan ṣẹlẹ̀, ó dára.
Ó dáa.
Ṣùgbọ́n tí ò bá ṣẹlẹ̀, ìyẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú. Fún àpẹẹrẹ, tí n bá transfer, bóyá tí yẹn bá send message sí yín lórí fóònù, tẹlomi á kọrin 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 kọrin, èmi lè dún tó fóònù ẹlòmíì lè wà ní silence, èmi lè vibrate. Ṣùgbọ́n èyí tí yóò gbọ̀n tí yóò ṣe nǹkan kan yẹn, tó wò yẹn bá ti wọ àkáǹtì yín, ó wọlé sàkáǹtì yín, kò dín kò lé. Ṣe pé a sọ pé n ti ẹ̀mí ni spiritual transaction ni yín tó ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ni.
Ṣe pé ọ̀rọ̀ ọmọ mi tó ṣe pé kán tó bí, gbogbo ìlú la máa sá kiri, gbogbo àdúgbò la máa sá kiri, wọ́n gba omi, wọ́n gbàjẹ́. Ẹlòmíì á dẹ̀ bímọ tiẹ̀ wọlé tí ò ní sí nǹkan kan.
Bẹ́ẹ̀ni. Ẹgbẹ́ inú ilé ẹnu yàrá ẹ̀ ló kàn ra bí nǹkan ẹ̀ sí.
In tó ṣe pàtàkì ni pé a bí ènìyàn sínú ìdílé kan. Bíná gbá ẹ lójú, báńgẹ́lì gbá ẹ lójú, tó o bá jẹ́wọ́ Jésù lólúwa àtolùgbàlà, tó o gbọ́rọ̀ Ọlọ́run kó o jẹ́wọ́ Jésù, o ò tí ì dẹni àtúnbí. Anything tó bá dẹ̀ ṣe, tó bá ṣe lórúkọ míì, ìwé Acts chapter 4 verse 12 sọ pé kò sórúkọ míì lábẹ́ ọ̀run.
Nǹkan míì ta fún alábẹ́ ọ̀run. Bẹ́ẹ̀ni.
Anything tó bá jórúkọ míì ló ṣe tiẹ̀, fake ni. So àwọn yẹn ò ṣe pàtàkì bíi pé àwọn ìgbésẹ̀ tá a sọ yẹn kí ènìyàn gbé. O gbọ́rọ̀ Ọlọ́run, o rí pé ẹlẹ́ṣẹ̀ ni ẹ́, o tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, o pe Jésù wá sínú ayé ẹ.
Olùṣọ́àgùtàn, mo fẹ́ kẹ́ tẹnu máàrin dáadáa kó lè yá àwọn èèyàn. Orúkọ míì tó bá ti yàtọ̀ sórúkọ Jésù.
Fake ni, fake ni.
Wọ́n ní ẹ̀sìn kan lórí rárá, orúkọ yìí náà bí orúkọ Ọlọ́run ní kèké.
Ìgbàlà òun sọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀nà tí Ọlọ́run là fún ẹni bá máa dọ́run ni.
Orúkọ Jésù yẹn nìkan ni o.
Jésù lórúkọ tá a fún wa. So ẹ rí i pé àwọn nǹkan kan wà tó ṣe pé minor ni wọ́n, àwọn kan wà tó ṣe pé major ni wọ́n.
Major, bẹ́ẹ̀ ni.
Tí ènìyàn bá wá ń sọ̀rọ̀ mi à sọ pé ó burú pé bóyá orí náà bó orí ná, àwa ò rí ná, a sì gba Ọlọ́run gbọ́, Ọlọ́run dẹ̀ a ní ìgbàlà. Bó dàn pé tẹ bá ń jáde, tẹ bá bi 100 ènìyàn, èyí tí ò tó gún lára wọn lásán bóyá ń rí iná níjọ́ tán fàyè wọn, èyí tó gun ju 80 lọ, èyí tó bá dẹ̀ ti lọ́gọ́rin é nìyẹn, èyí tó ju 80 lọ lásán fún yín pé wọn ò rí nǹkan kan. Ṣùgbọ́n ìgbàgbọ́ wọn mọ̀ lọ́kàn wọn pé wọ́n fi ayé wọn fún Jésù. So ìta à ń sọ ni pé bóyá orí náà bó orí náà, Olúwa ṣeun. Ṣùgbọ́n tó o bá rí iná, ẹ á sọ̀rọ̀ nípa ìrírí ìgbàlà.
Bẹ́ẹ̀.
Ayọ̀ Ọlọ́run á kún inú ẹ. Ayọ̀ Ọlọ́run, ayọ̀ Ọlọ́run yẹn.
Àbí mo fẹ́ kẹ́ mẹ́nu báyìí. Eléyìí ńlá kọ́kọ́.
Ṣe rí, ó máa rí bí pọ́n gbé ẹrù wọlé. Jésù wípé ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a dẹ̀ rú wọlé lórí, pé òun á fi ìsinmi.
Jésù.
Ṣe rí, bóyá mo ti sọ ń bíbà yìí níjọ́ kan pé ọkùnrin kan wá bá mi, kan sọ̀rọ̀ náà ni ló dẹ̀ fàyè ẹ̀ fún Jésù, pé ó láwọn èèyàn ń sọ pé òun ṣe ń jì, pé irun orí òun ò tí ì rówó gẹ̀, kí bọ̀ wọ́n kàn ń wò pé òun dán sí pé
Wọ́n wá wá wọ́n kàn sáré pé ó ra rẹwà sí lójú ẹ̀ lákẹ̀bá.
òun náà dẹ̀ wá máa ń sọ kinní kan pé àwọn nǹkan bóyá òun fẹ́ sùn, pé it's a spiritual thing, àwọn kan tó rí bí ẹrù wúwo yẹn á kàn kúrò.
Gbogbo tó ń gbé lọ́kàn sókè tẹ́lẹ̀ yẹn ó ti kú ò.
Owó lè má ti dé sákàǹtì o, iṣẹ́ yẹn ó lè má tí ì rí gbogbo kinní yẹn.
Kò gbogbo àwọn tó máa ń rò tẹ́lẹ̀ pé "Ah, ọjọ́ wo lọ́jọ́ ọ̀la àwọn á dáa báyìí, ọjọ́ wo láyé òun ó dáa báyìí," gbogbo ìrònú yẹn ti kú o.
Gbogbo ìrònú yẹn àkúrò á kàn lọ, ẹrù wúwo ẹ̀ṣẹ̀ yẹn. Ṣe rí bó ṣe wù kí ènìyàn máa rò pé òun ga, òun ga tó bóyá pé tá a bá ti fa igbó méjì àbá fa kinní kan máa ń ga.
Ó kú o.
Gbogbo bí kálukú ṣe rò pé wọ́n ga tó yẹn, àbí ẹni tó rò pé òun lówó ní kinní kan, kinní kan máa ń jẹ́ bíi emptiness, bí ìṣòfò ọkàn tó máa ń wà láyé kálukú. Òun ló wà láyé Jacob nígbà tó fẹ́ lọ pàdé ẹgbẹ́. Ṣé ó ti lówó?
Bẹ́ẹ̀ ó ti ní gbogbo ẹ̀ bẹ́ẹ̀.
Ó ti lówó, ó ti níyàwó, ó ti bímọ, ó ti ní emptiness ni máa ń wà láyé ènìyàn.
Nǹkan kan sì sọnù tí mi ò tíì ní.
Ó máa ń sọnù. Ẹlòmíì bó ṣe wù kó lówó tó, ẹrí òun ló fi dáa pé òun láti sọ pé ìgbàlà gbogbo ènìyàn ló ní.
Ọmọkùnrin ọ̀dọ́ ọmọ kí wọ́n wà kí mo dá dúró tó wá ológun mọ̀ tó wá bá Jésù, Ọ̀dọ́mọkùnrin olówó ni, ọlọ́rọ̀ ni nínú ìwé ìrè Mátíù orí 19.
Ilé Námánì. Kí lóhun tóun á ṣe kóun fi kí ni tóun á ṣe?
Ó mọ̀ pé ó kù kankan fóun.
Tẹ́lẹ̀ ó la ṣe ní pé bóyá èèyàn lówó àbó jẹ́ moralist ò túmọ̀ sí pé kò ní di Jésù. Tẹ́lẹ̀ ẹni bá súnmọ́ wọn dáadáa, ọ̀pọ̀lọpọ̀ wọn ṣẹ̀ṣẹ̀ máa ń jẹ́ fún wọn pé bóun ṣe wà yìí, ní tóun ń bò má bí aṣọ kíní yẹn máa ń rí bí ẹrù wúwo, ìròbìnú jẹ́ ọkàn, bí heaviness, bí burden máa ń wà láyé ẹlòmíì. Ó lè lówó, ó lè nípò, ó lè jẹ́, ó lè lórúkọ.
Ó lè mọ hùwàkúwà.
Bẹ́ẹ̀ ni.
Ìwà ẹ̀ lè dáa láàárín àwùjọ, kẹwàá èèyàn sọ pé èèyàn dáadáa ní lóòótọ́, ó lè ní principle, ṣùgbọ́n ìgbàlà yẹn sì ń sọnù, Jésù yẹn ò tí ì sí.
Ṣùgbọ́n tí ò bá ní Jésù, kíní yẹn Ọ̀pọ̀lọpọ̀ náà dẹ̀ máa ń bi ara wọn pé, "Tí bá kú lé, níbo ni màá lọ? Kí ni tó máa ṣẹlẹ̀?" So ìjọ tí ènìyàn bá ti di àtúnbí, kíní yẹn, answer yẹn á kàn wá. Ó mọ̀ pé tí bá kú lé ní o, màá bá Jésù pàdé, màá bá Jésù jọba. So ayọ̀ ìgbàlà wà nínú ayé ènìyàn. Ìkejì ni pé àwa máa ní wílé àwọn nǹkan tó ṣe pé tó nira tẹ́lẹ̀ láti ṣe, Á rọrùn fún sìn láti kó sòótọ́.
Àwa rọrùn fún.
Wọ́n tó sì rí bí challenge náà o, pé ṣùgbọ́n àti kó ṣe yẹn, empowerment yẹn á wá látọ̀dọ̀ Ọlọ́run, á kàn á wù láti pé kó lè ṣe, á wù ú ìfẹ́ láti lè ṣe ohun tó dáa. Tó nígbà tá a ṣe wà lábẹ́ èṣù, ẹbí sọ pé àjọwọ́ ara wa ni ó ṣe wù wá láṣẹ parọ́ fílẹ̀ ńsìn ní kété
Láṣẹ bẹ́ẹ̀ ni. Nígbà bá ti mọ Jésù, a gbọ́dọ̀ jọ̀wọ́ ara wa fún Jésù.
ní kété tó bá ṣe èṣì parọ́, ẹ̀mí ẹ̀rí ọkàn yẹn á jẹ́ pé nǹkan báyìí ń gbé kò yẹ kó o ṣerú nǹkan báyìí.
Jésù ní wàá tí Jésù ní ẹ̀kọ́ yẹ kó tún ṣe báyìí mọ́. Jésù èpùrọ̀.
Àti kó dẹ̀ wá ṣe ní tó tọ́ yẹn, àti kó lè ṣe correction. Tẹ́lẹ̀ àwọn ìgbà, kí ni lágbájá sọ, kí ni èmi tàmẹ̀dù á sọ, kí làwọn ọ̀rẹ́ mi á sọ?
Ayé ń ṣerú ẹ̀.
Ṣùgbọ́n ń sìn ní tó wá jẹ́ lógún ni pé ti Ọlọ́run Bí a ṣe àti ṣe àtúnṣe àrọ̀ Ọlọ́run, àti gbígbé ayé ìwà mímọ́ àrọ̀ Ọlọ́run, àti wílé jẹ́ pé a sọ pé kan ti salvation pé divine seed ni.
Ṣùgbọ́n ní ìsámọ̀ pé bí a ṣe ṣe àtúnṣe.
Irúgbìn yẹn á bẹ̀rẹ̀ sí ní wù. Tó bá dẹ̀ ti ń wù yẹn pé tá a bá gbìn nǹkan sínú ilẹ̀, a lè má rí bó tó bá ti ń yá, a máa find expression, a máa wù díẹ̀ díẹ̀.
A máa jáde síta.
Ìyàtọ̀ yẹn á wá máa hàn. Òun kọ́ ló máa struggle láti kó fi ìyàtọ̀ hàn. Kí bá ṣe rí mi yìí o, ẹ mo ti di kíní irọ́.
Kìrìsìtẹ́nì mi nísìnyí, mo ti ń lọ church ẹ̀hún kọ́. Àwọn èèyàn ni wọ́n rí pé ọkùnrin mà ti ń lọ
Brother mi tiẹ̀ wà tó ṣe ọmọ ìjọ ni ọmọ ìjọ lẹ́lòmí táwọn èèyàn pé, "Are you a pastor? Ṣé ọmọ Ọlọ́run? Ṣé pastor ni ẹ? Ṣé wòlíì? Ṣé kíní kan báyìí ni ẹ?" Kí ìgbé ayé yẹn á wá máa ànìmọ̀ràn mi fẹ́ni tó bá dẹ̀ ṣẹ̀fẹ̀ ayé ẹ̀ fún Jésù ni pé kó gbìyànjú àti pé kó má pretend, kó má live for pretension, but kó gbé ìgbé ayé yẹn freely, kó jẹ́ kí ẹ̀mí Ọlọ́run yẹn wọ́n ní pé kò sẹ́ni tó ń tanná tó ń gbé sábẹ́ òrùlé.
Kó darí òun, kó ríṣẹ́ ṣe nínú ẹ̀.
Má tijú àti bá Jésù ṣe, má dẹ̀ má fagídí ṣe, jẹ́ kí Jésù yẹn tó ẹgbẹ́ èéfín ni
Jésù sọ bẹ́ẹ̀. Kò yọ̀ǹda ara rẹ̀ jọ, ó bá ti jọ̀wọ́, Jésù ni ó darí ẹ̀.
Bó bá ṣe ń tọ́ ẹ, wọ́n lè bú ẹ, wọ́n lè sọ pé tiẹ̀ ti pọ̀ jù, kàn ṣáà máa gbé ẹ, máa gbégbé ayé yẹn bó bá ṣe ń ẹni pé ká tó mọ ohun tó ń ṣẹlẹ̀, ìyípadà yẹn á ti wá.
Má wo bẹ̀.
Eré ẹ torí eré ìje nìgbàgbọ́. A fi ayé wa fún Jésù, àárín ìrìn àjò títí tí a fi bá Jésù pàdé, tá a fi dé ìjọba Ọlọ́run.
Dé ilẹ̀ ìlérí náà.
Ọlọ́run á mú wa débẹ̀ lórúkọ Jésù.
Àmín. Olùṣọ́àgùtàn, ẹ ṣeun. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tí ó béèrè ní abẹ́ àkòrí gbòòrò ta pè ní nísìnyí tí ó ti di àtúnbí.
Àtúnbí.
Mo sì gbàgbọ́ pé níbi tá a mẹ́nu tá a bọ́rọ̀ dé yìí pé àwọn èèyàn á ti rí ẹ̀kọ́ kan tàbí òmíràn dìmú láàárín o.
Ẹ ṣé sir.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, ó ṣeé ṣe kó má ju ìbéèrè bíi méjì tí wọ́n béèrè ní ìsìn tá a kúrò lórí ẹ̀.
Ẹ ṣé sir.
Má béèrè eléyìí tán, wá béèrè ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni wípé gẹ́gẹ́ bí ẹni tó ti wá di àtúnbí, tó sì ti mọ àwọn tó yẹ kó kọ́kọ́ mọ̀, tó ti mọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ṣàlàyé ìgbésẹ̀ tó yẹ kó kọ́kọ́ gbé tó ti gbé, kí ni àwọn nǹkan tó yẹ kó máa yàgò fún?
Yes, sir.
Kí ni àwọn nǹkan tó yẹ kó rí pé, ah, eléyìí kó má bàa gba ìgbàgbọ́ tàbí gba ìgbàlà tó wà lọ́wọ́ rẹ̀? Ẹ sọ náà ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan, ẹni bí ènìyàn bá ṣe lo ẹ̀bùn tá a fún yàn sí ni yóò fi hàn bóyá ẹ̀bùn náà yóò pẹ́ lọ́wọ́ ẹ̀. Torí àwọn Yorùbá sọ wípé wọ́n ní ohun tá a jìyà fún kì í pẹ́, ohun tá a bá jìyà fún ni máa ń pẹ́ lọ́wọ́ ẹni. Kó má bàa dàbí ẹni pé tí ó jìyà fún tí ó torí ẹ̀bùn ọ̀fẹ́ ni a sì fi lé lọ́wọ́, kó má bàa dàbí ẹni pé yóò kàn gbé jùlẹ̀ tí ó gbé sọnù. Kí ni àwọn nǹkan tó yẹ kó tètè yàgò fún kẹ́bùn ọ̀hún kó lè bá a lè pẹ́ lọ́wọ́ ẹ̀?
Ẹ ṣe, olóòtú. Ká bẹ̀rẹ̀ lórí pé ṣé rí ẹ̀bùn ọ̀fẹ́ ni, ṣùgbọ́n ó ná ènìyàn kan ní nǹkan kan. Tẹ́ bá fún mi ní kọ́kọ́rọ́ kan sìn, èmi lè rí bí ọ̀fẹ́, ṣùgbọ́n ó ná yín ní nǹkan kan kí kọ́kọ́rọ́ yẹn tó jẹ́ ti yín. Ìyẹn àkọ́kọ́. Ìkejì dẹ̀ ni pé ṣe rí worth, value tá a bá gbé sórí nǹkan lá determine worth ẹ̀. Òun ló fà tó fi jẹ́ pé tẹ́ bá ní gold tó worth 3 million, tẹ́ bá fún ènìyàn kan, ó kàn lè lọ jù síbi kan tí ò bá tí gbogbo value tó gbé lórí ò bá ju bíi ₦3 àbí ₦3,000, á kàn gbé jù síbì kan ni.
Yóò kàn gbé jù síbì kan.
Torí àkókò, ṣe rí ẹ̀bùn ọ̀fẹ́ nígbàlà lóòótọ́, ṣùgbọ́n ó ná Jésù ní ẹ̀jẹ̀ ẹ̀.
Ó ná Ọlọ́run ní pé ó yọ̀ǹda Jésù tó gbójú lórí Káfárì tí Jésù wípé, "Olúwa, Olúwa."
Òkùnkùn ṣubúlẹ̀.
Ó ná Ọlọ́run ní ẹ̀mí mímọ́ kó fi ọ̀run sílẹ̀ kó wá máa gbénu wa láyé. So ẹ̀bùn ọ̀fẹ́ ni fún àwa.
Ṣùgbọ́n ó ná Ọlọ́run
A gbọ́dọ̀ mọ̀ pé ó ṣe iye. Bíbélì sọ pé ìgbàlà ọkàn wa ó ṣe iyebíye ju wúrà òun fàdákà lọ, torí àwọn yẹn bó ṣe wù kán tó wọ́n ń ṣègbé. Ìgbà a gbọ́dọ̀ mọ̀ pé it's something eternal tí ò kì í kú, tí ò kì í bàjẹ́ ni. Bí sọ pé a ti rà wá padà pẹ̀lú èyí tí ó wà kọ́, èyí tí ò lè bàjẹ́, tí ò lè dí bàjẹ́. So a gbọ́dọ̀ tá bá ti place value yẹn lé lórí, tá a mọ̀ pé kíní yìí o, ó ṣe iyebíye, á ràn wá lọ́wọ́. So a sọ̀rọ̀ nípa pé kí ni àwọn nǹkan tí ènìyàn gbọ́dọ̀ yẹra
yàgò fún kẹ́bùn ọmọ bá àdíbàjẹ́, kó má bàa sọnù mọ́yàn lọ́wọ́.
Nǹkan mẹ́ta wà tí Kírísítẹ́nì gbọ́dọ̀ mọ̀: ayé, èṣù àti ẹ̀ṣẹ̀.
Ẹ̀ṣẹ̀.
Ayé, èṣù àti ẹ̀ṣẹ̀.
ohun ẹ̀ṣẹ̀.
Ayé, Ọlọ́run fún wa ní dominion, Ọlọ́run fún wa jẹ gàba lórí ayé. Èṣù, Jésù ló borí èṣù fún wa, òun ló ṣẹ́gun èṣù fún wa.
Fún wa,
Àwa kàn ń gbé nínú pé àti ṣẹ́gun èṣù fún wa ni.
Nínú Jésù láti ń gbé.
Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀, a gbọ́dọ̀ bá dọ̀rẹ́ o. A máa ń sá fún ni, à ń gbà wá, we are being delivered, à ń gbà wá lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ni.
À ń gbà wá kúrò
So a gbọ́dọ̀ mọ ohun tá a lè bá jà.
Oko ẹrú tó burú ni.
A gbọ́dọ̀ mọ ohun tá a lè bá jà àti tá a ti di òmìnira lé lórí àti tó ṣe pé tá bá ti rí, a gbọ́dọ̀ ká tètè fẹsẹ̀ fẹ́ ni.
Òmìnira lé lórí. àti tí a fún wa lágbára lé lórí.
Àwọn nǹkan kan ṣé àwọn nǹkan tí à ń ṣe wá látẹ̀yìn wá, a ní pé change of government ni pé ènìyàn di àtúnbí.
Bẹ́ẹ̀ ni, ìjọba kan ti kúrò kí ìjọba míì wọlé.
Number one thing ni pé àwọn tí à ń ṣe nígbà tá a ti dàtúnbí, a gbọ́dọ̀ tẹ̀síwájú láti máa ṣe.
Àwọn bíi?
Fún àpẹẹrẹ, Ọlọ́run fẹ́ ká mọ̀ pé ẹ̀ṣẹ̀ jẹ́ odidi igi, igi ni. Òun ló fi jẹ́ pé ìgbàlà náà bí irúgbìn ni tọ́lọ́run á gbìn sáyé. Ẹ̀ṣẹ̀ jẹ́ bí odidi igi ni, bí irúgbìn tá a gbìn. Láyé ènìyàn kan, ó lè jẹ́ àgbèrè ló ń so. Láyé ẹlòmíì, ó lè jẹ́ irọ́ pípa. Láyé ènìyàn kan, ó lè jẹ́ ọtí. Ọlọ́run fẹ́ ká rí ẹ̀ṣẹ̀ bí ohun tó ṣe pé
Èpò ni.
A gbọ́dọ̀ fatu ni.
Ní tí Sàtáánì gbìn tiẹ̀ nìyẹn.
Number one, a gbọ́dọ̀ wá máa ká máa wo ènìyàn kan pé wẹ́ bí táwọn Farisí máa ń ṣe nìyẹn.
Pé eléyìí ẹlẹ́ṣẹ̀ ni.
Bó ṣe Ẹlẹ́ṣẹ̀ ni o. Ó ti pa ènìyàn mẹ́ta.
Èmi lẹni mímọ́.
Èmi lẹni mímọ́, gbogbo tí mo ṣe ojú pé mi kàn ń mu ju kọ́ọ̀pù mẹ́ta àbí pé mi ò ń mu ju pé mi ò ń mu sìgá tèmi, ò kàn ju pé bóyá kankan tá a bá kàn lọ ṣàgbèrè àbí tá a bá ṣe kinní kan in tó ń so láyé kálukú, Ọlọ́run fẹ́ ká fàtú ni.
Èmi ò kú mu sìgá tèmi. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
So a dẹ̀ gbúdọ̀, torí lọ́pọ̀lọpọ̀ ìgbà òye wa gbúdọ̀ máa dàgbà sí. Ara tá a ṣe dẹni àtúnbí náà nìyẹn, pé ká lè máa dàgbà. Tá a bá tá a ní pé tọmọdé bá ṣubú, iwájú ló ń wò, àgbà ló máa ń wẹ̀yìn pé kí ló ń kọ́ mi lẹ́sẹ̀.
Kí ló gbé mi ṣubú gan-an?
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà tó ṣe kọ́ máa ní pé láti èní lọ, mi ò ní ṣe nǹkan báyìí mọ́. Tó bá kàn tá a bá wò pé kí ni àwọn nǹkan, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó ṣe pé it's not just about the act, tó ṣe pé process ni. Fún àpẹẹrẹ, ẹni tí ò tí ì marry tó ń ṣàgbèrè àbẹ́ni tó ti marry tó ń ṣe panṣágà, ṣe àti panṣágà àtàgbèrè kò ń ṣe act yẹn gangan gangan lè ṣe, process nǹkan kan ló ń di nǹkan kan ló ń ṣẹlẹ̀ tó ń di nǹkan kan tó ń tó padà wá ń di ẹ̀ṣẹ̀ ọ̀hún. Oníjẹ́ ṣe sọ pé ó bá tiẹ̀ ti wo obìnrin lustfully tó ti wo tó ti ní Ìtọ́jú Jésù ń fẹ́ ká mọ̀ ni pé act yẹn olókàn wá jẹ́ bí adé tó dé, ó kàn èyí tó ṣẹlẹ̀ gbẹ̀yìn yẹn olókàn wá dé ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ yẹn ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́.
Bẹ́ẹ̀ ni, ó lò ti ṣe already. Inú ọkàn bẹ́ẹ̀ ni. Àwọn process kan ti kọ́kọ́ wáyé Láti inú ọkàn nígbà tó ń rò yẹn, nígbà tó ń wò ó, tó ń ṣàníyàn rẹ̀.
Bí ijọ́ tó ń gé igi, wọ́n ti ń gé igi díẹ̀ díẹ̀. Ọjọ́ tó wá wó, gbogbo èèyàn pé igi ti wó, ṣùgbọ́n wọ́n ti ń gé tẹ́lẹ̀. So èyí tí ọmọ Ọlọ́run gbọ́dọ̀ mọ̀ ní kí làwọn nǹkan tó máa ń lead bí sí kí. Fún àpẹẹrẹ, bóyá ẹni tó máa ń jalè, kí ló máa ń fà á? Ok, bóyá olùṣọ́ àgùntàn kan ní pé téèyàn bá ti ń ja olè kó tó jọ kó tó dọmọ Ọlọ́run, pé tóun bá gbọ́ pé ó ti jẹ́ ìgárá ọlọ́ṣà, pé tó bá wá, pé òun ò ní sọ pé kó join àwọn tó ń ka owó, kó má di pé òun lòun tó ń tempt ẹ̀, pé òun sì lè ní pé kó join àwọn àfàdúrà jagun, pé ṣebí tẹ́lẹ̀ náà ó ti mọ bá a ṣe ń jí láàrin òru tá a ló ń operate. No, a gbọ́dọ̀ wò pé kí ni àwọn nǹkan tó máa ń fà á, kí ni àwọn ṣe ibi tí èṣù ti máa ń rí ènìyàn.
Èèyàn wàá yàgò náwọn agbègbè yẹn.
Àwọn agbègbè yẹn. Ẹni tó ń ṣàgbèrè ń sìn, o má fi ara ẹ wípé ṣe bí bro lágbájá máa ń bọ sister lágbájá lọ́wọ́, ẹ ṣe bí bro lágbájá máa ń lọ sílé sister.
O gbọ́dọ̀ yẹra fáwọn obìnrin lákòókò.
Yẹra fún kinní yẹn. Ẹni tó máa ń jalè,
Ibi tó bá ti di ọ̀rọ̀ olówó, máa yẹra kúrò ńbẹ̀.
olówó dé, ṣọ́ra. Ẹni tó ń parọ́, tó bá ti ń di pé àríyànjiyàn ti ń wáyé, ní sùúrù. Torí èṣù ibi tí tó bá ti mọ̀
Ẹni tó bá dé oníbínú, tó bá ti di pé n tó lè fa jà àbí ó ń jà àbí à ń jà kó ya
kó yẹra fún bẹ́ẹ̀. Èèyàn kan ní pé tó bá fẹ́ bínú, kó ka 1 lórí 10, pé ṣùgbọ́n tínú bá ti bí ẹ gan, kó ka 1 lórí 100 kó tó sọ̀rọ̀. Ẹ nígbà tí wàá dẹ̀ fi ka 100 tán, So èèyàn gbọ́dọ̀ mọ̀ pé torí ìṣòro tó Sọ́ọ̀lù àkọ́kọ́ tó jẹ́ ọba, ẹ rí i pé ọ̀rọ̀ obìnrin kọ́ ni challenge tiẹ̀, àìgbọ́ràn ni.
Yóò sáà ti rẹ̀.
Ṣùgbọ́n Samsoni, Òun á gbọ́ràn tiẹ̀, ṣùgbọ́n ní tó bá ti mọ̀ pé ó jẹ́ bí challenge tiẹ̀ yẹn, dí pẹ̀lú ẹ̀, build àwọn mọ àwọn odi kan yíra ẹ̀ kiri, mọ àwọn odi yíra ẹ̀ kiri, torí ẹlòmíì lè mọ̀ pé tiẹ̀ ti wá pọ̀ jù, pé èmi ń sìn báyìí, tí bá tẹ̀ ṣe kíní kan láàrin lẹ́gbẹ̀ẹ́ sister alágbájá, kò ṣe nǹkan kan. Ṣùgbọ́n ìwọ tó mọ̀ pé ibi tó ti ṣubú, ibi tó ti gbà ẹ́ wá Sá fún.
Ibi tí àìlera tèmi wà rèé o.
Ẹlòmíì lè ní pé èmi bọ́n kówó ìjọ fún mi, kò ṣe mí nìkan kan, bọ́n kówó ẹgbẹ́ fún mi, bọ́n kówó òṣèlú fún mi.
Ṣùgbọ́n ìwọ mọ̀ pé ọ̀rọ̀ owó ní bó ṣe rí lára rẹ̀.
Ìwọ mọ̀ pé ọ̀rọ̀ owó tó bá dẹ̀ ti lọ tó wà wá parọ́, wà wá máa fi rọ́bù irú àwọn kinní yẹn, èèyàn á jìnnà sí. So ẹ̀ṣẹ̀ lábẹ́ ẹ̀ṣẹ̀ jẹ́ umbrella, òun la ṣàlàyé lẹ́ẹ̀kan, èèyàn á sá fún ẹ̀ṣẹ̀. Àwọn ọ̀rẹ́, ok, fún ara táwọn sọ nípa process náà ni pé irú ẹni bóyá ó ń jalè àbí nǹkan kan àbí tó ń ṣàgbé, àwọn ọ̀rẹ́ ló ń sún ẹlòmíì débẹ̀.
Ẹni tó ń mutí, bí àwọn ọ̀rẹ́ kan náà á sọ pé "Weekend mọ́ láwàjá bí òtí ẹ̀dùnkù kọ̀ọ̀kan mẹ́ta Ó sì yẹra.
Irú àwọn ọ̀rẹ́ yẹn, yára fún wọn. Ẹlòmíì á ní pé wẹ́, mo mọ bí mo ṣe máa ń ṣe, máa kàn tẹ̀lé wọn, mi ò ní ìrọ́ òun la fi bẹ̀rẹ̀ pé tó bá jẹ́ ọmọ Ọlọ́run, báwọn ọmọ Ọlọ́run rìn, jẹ́ kán rí ẹ, kán mọ̀ pé ní tòótọ́ ara wa ní lágbájá eléyìí So irú àwọn ọ̀rẹ́ yẹn, àyẹ̀rà fún wọn.
Eléyìí ti di ẹni ọ̀tọ̀.
Àwọn ọ̀rẹ́ tó ń tì yẹn dẹ́ṣẹ̀, àwọn ibi tá a máa ń lọ, ẹbòmí ẹlòmíì lẹ̀kùn méjì wà tó wọnú ara tó ṣe pàtàkì, ojú àti etí.
Àti etí.
Àwọn ibi tó ti ń gbọ́ àwọn nǹkan kan tí wàá padà wàá máa ronú sí létà, tá wàá máa pé ìtẹ́lòmíì ti gbọ́ odidi ọ̀sẹ̀ kó ṣe máa replay lọ́kàn ẹ̀. Àwọn ibi tó ti ń gbọ́ àwọn nǹkan tí ò dáa yẹn, yẹra fún bẹ́ẹ̀.
Àwọn ibi tó ti rí ní tí ò yẹ orí.
Àwọn ibi tó ti ń rí tí ò yẹ kó orí, torí tí ènìyàn bá rí tó bá yá, tó padà wàá máa play lọ́kàn ẹ̀.
Níbi tí Dáfídì ti rí ní tí ò yẹ orí.
So àwọn ibi tá a ti ń rí tí ò yẹ ká rí yẹn, a gbọ́dọ̀ yẹra fún. So ẹ̀ṣẹ̀, a máa ń sá fún ẹ̀ṣẹ̀ ni.
Ẹ̀ṣẹ̀ kọ́ ni ó sá fún ẹ̀ṣẹ̀, ń tẹ ó ń lé ènìyàn kiri ni.
Ènìyàn ló máa ń sá fún ẹ̀ṣẹ̀.
Ènìyàn ni ó wà máa sá pé rárá, má bà tèmi jẹ́.
Torí iṣẹ́ tí èṣù ò lè ṣe, ẹ̀ṣẹ̀ á ṣe.
Ẹ̀ṣẹ̀ ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ ni.
Èṣù tí ò lè mú ẹ, torí Jésù ti borí ẹ. Èṣù á rán ẹ̀ṣẹ̀.
Ó wà nù àkórí ẹ̀kọ́ kan tí a gbéyẹ̀wò náà lórí ètò yìí pé iṣẹ́ tí aláwo ò lè ṣe, tóṣó ò lè ṣe, tájẹ́ ò lè ṣe, tẹ́mẹ̀rẹ̀ ò lè ṣe, gbogbo wọn di pàǹpá, wọn lọ bá Sàtánì bá àríṣe wọn lọ bá àmọ́ ó ń gàn wò lágbára láti ṣe, ṣùgbọ́n òun mẹ́nìkan tó lè ṣe.
Kò lágbára láti ṣe. Tó bá ti rán ẹ̀ṣẹ̀.
Ẹ̀ṣẹ̀ lórúkọ rẹ̀.
Nínú Númérì, ìgbà táwọn ọmọ Ọlọ́run ń lọ, tán rán Bálámù àti Bálámù àti Bálákì tán ní wòlíì yẹn sọ o, ó ní pé as long as tí ò bá sí èdè tí tí innocence bá ṣe pé tán bá dẹ́ṣẹ̀, pé wọn ò lè rí wọn mú, pé ìtẹ́ ẹ̀ ṣe ni pé ẹ̀rán àwọn ọmọbìnrin sí, ẹ̀rán àwọn ọmọ léńjẹ léńjẹ sí wọn ní bọ́dẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní ṣàgbèrè àti panṣágà, wọ́n padà rí wọn mú.
Tí ọmọ Ísírẹ́lì bá ti dẹ́ṣẹ̀
So ẹ̀ṣẹ̀, a gbúdọ̀ sá fún ni. Àwọn èèyàn lè máa sọ pé tiẹ̀ ti pọ̀ jù.
Ó dára ká sọ pé tiwa ti pọ̀ jù ju wípé Olúwa wá ṣubú sínú ẹ̀ṣẹ̀ lọ.
Yẹra fún. Ó better Àní ṣubú lórúkọ Jésù.
Àmín. Ẹ ṣé, olùṣọ́ àgùntàn. Ẹ jẹ́ ń béèrè ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta kó tó di pé a máa ṣe lálàáfíà bọ̀ ẹ̀ fún abala yìí lónìí. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta ní ìsìn tí a ti mọ̀ pé àwọn tó yẹ ká yàgò fún, tí olórí rẹ̀ sì ń jẹ́ ẹ̀ṣẹ̀, torí wípé ó ń lé wa káàkiri ni, àwa làwa máa sá fún pé dákun, má bà tèmi jẹ́.
Ẹ̀ṣẹ̀.
Jésù ti fún wa ní ìṣẹ́gun lórí Sàtánì, lórí èṣù. Nínú ìṣẹ́gun Jésù la sì ti rìn. Ọlọ́run sì ti fún wa ní tí a pè ní agbára lórí ayé. Ayé ò lè borí wa mọ́ tí a bá ti di ọmọ Ọlọ́run, àwa ti borí ayé. Ní ìsinyìí àti mọ àwọn tó yẹ ká yàgò fún. Kí wá ní àwọn tó wá yẹ kí ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ wá di àtúnbí, kí ni àwọn nǹkan tó wá yẹ kó wá sóra rẹ̀ mọ́, àwọn nǹkan tó wá yẹ kó mú lọ́kùnkúndùn jù ní paríparí ẹ̀ pé ní ìsìn mo ti mọ ohun tó yẹ kí n sá fún, mo ti mọ ìgbésẹ̀ àkọ́kọ́, mo ti mọ àwọn tó yẹ kí n máa ṣe. Ní ìsìn, kí wá ní a lè wá pè ní tó wá yẹ kó jẹ́ kó rí kó sún rẹ̀, àìgbọ́dọ̀ má ṣe lójúmọ́, àìgbọ́dọ̀ má tó gbọ́dọ̀ jẹ́ pé tí ó ti ra rẹ̀ bọ̀ pátápátá, tí a fi mọ̀ pé ah, eléyìí ti Jésù ni?
Ẹ ṣe, olóòtú. Ṣé mo a ti sọ pé eré ìje ni, a dẹ̀ láfojúsùn pé a fẹ́ rí Jésù ká tó rí ikú, a fẹ́ make ìjọba Ọlọ́run, a fẹ́ kùnà. Àwọn nǹkan kan tí a gbúdọ̀ máa ṣe, Bíbélì gbúdọ̀ jẹ́ ọ̀rẹ́ wa. Àdúrà, a máa gbàdúrà. Láyé ìgbà yìí náà máa sọ pé àdúrà ní ó dà pé ìwé orin kan sọ pé àdúrà ní ọ̀pá Kírísítẹ́nì láti bá Ọlọ́run rìn.
Ọ̀pá Kristẹni láti fi bá Ọlọ́run rìn.
Àdúrà gbúdọ̀ ṣe pàtàkì. Oríṣiríṣi àdúrà ló wà.
Láì sinmi àti láì ṣàárẹ̀ ní Bíbélì sọ fún wa pé
Ní Lúùkù orí 18, a máa gbà á. And then ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ó ṣe pàtàkì. Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run a máa kà. Bíbélì sọ pé a ṣàṣàrò láàárọ̀ àti lálẹ́ nínú ẹ̀ lẹ́bẹ̀ẹ́ la ti lè máa ṣe àwọn nǹkan, torí tí ènìyàn bá mọ̀ kò lè ṣe. Nígbà míì tí bóyá tẹ bá rí i pé ènìyàn ò tá bá dédé rí i pé ọmọ Ọlọ́run ṣe nǹkan míì tí ò dá ńgbà míì, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì sì ń ṣe kò mọ̀ ni. Ó ní ìmọ̀ ṣe dára, a gbọ́dọ̀ máa kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Tó bá mọ̀ á, kì bá má ti ṣe é.
Ẹlòmíì ìbá má ṣe. Ẹlòmíì wà tó ṣe pé ká ló mọ̀ ní ìbá má ṣe. So a máa kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run nípa Kíkà Bíbélì. Ẹ ṣùgbọ́n mi ò lọ léèwé, mi mọ̀ ọ́n kà. Tó bá mọ̀ ọ́n kà, súnmọ́ àwọn ibi tó ti lè, àwọn tó mọ̀ ọ́n kà, súnmọ́ wọn, bí bóyá bíbí tó ti ṣe fellowship, bí Bible study.
Bible study, bẹ́ẹ̀ ni.
Ẹ pé bóyá ẹlòmíì ò lè bó ṣe wù kó jẹ́, àwọn ẹ̀kọ́ orí rédíò dáa, orí tẹlifíṣàn náà kan nìyí, ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣọ́ra pé
àwọn àwọn ẹ̀kọ́ tá a gbà wọlé, torí tá a gbà wọlé ó ṣe pàtàkì.
Ní tá à ń gbọ́
Bíbélì sọ wípé ìgbàgbọ́ wá nípasẹ̀ gbígbọ́ àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
A gbọ́dọ̀ ẹ̀kọ́ tá a máa gbọ́, ẹni tí ó ń ẹni tí àwọn tó ń kọ́ wa yẹn gbọ́dọ̀ jẹ́ ẹni tó Paul sọ pé ká máa tẹ̀lé bí òun ṣe ń tẹ̀lé Kristi. Ó gbọ́dọ̀ jẹ́ àwọn ọmọlẹ́yìn Jésù. Ìyẹn fún mi pé àmì ò mọ Bíbélì kà, mi ò dẹ̀ mọ̀ ọ́ kọ́, a lè gbọ́. Ẹni tí ó bá dẹ̀ wá ṣe pé Ọlọ́run fún láǹfààní tó lè kà, ẹ̀mi ò gbóyìnbó, ò lè gbọ́ Yorùbá, gbọ́ Yorùbá, èdè kan ṣáà wà tó lè kà, máa kà á, máa and ṣe rí, ọ̀tọ̀ ni gbígbọ́, ọ̀tọ̀ ni gbígbà. Kí ènìyàn lè ṣe bàbá ṣe ń kà á, ibi ènìyàn ṣe ń dàgbà ní kí bàbá ṣe ń kà á, ní tá a bá ti ń mọ̀, ẹ̀jẹ̀ á máa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ó yẹ ká lè máa document, ká lè máa kọ àwọn nǹkan tí Ọlọ́run bá wa sọ.
Ká máa kọ sílẹ̀.
Mo kọ kíní, mo ṣe mo kọ.
Mo sọ ń gbà kan rí náà, documentation is highly important in our daily life. A gbọ́dọ̀ kíkọ sílẹ̀ yẹn ni ó ràn wá lọ́wọ́.
Mo lórí tébù mi ní láìpẹ́ yìí, bóyá oṣù yìí ní àbóṣù tó kọjá, mo rí pé ìwé yẹn ti ń já, kò lẹ́yìn, kò ní nǹkan. Mo kàn ṣe bóyá kí n ju, mo kàn ṣe ṣìwò, wọ́n ní nǹkan tí mo ti kó ti ń lọ bí 20 ọdún sìn. Mo rí, mo dẹ̀ tún kà yé ìtọ́lọ́run, mo tún ka inú mi, ó dẹ̀ tún bless mi pé ah, tó nǹkan kíkọ ó máa ń jẹ́ kí ọmọ Ọlọ́run dàgbà. Pé lẹ́ni mo ka Genesis orí 1, mo dẹ̀ Amúdẹ̀fẹ́ gbà wá nímọ̀ràn kan, àwa tá a bá ṣẹ̀ṣẹ̀ ẹgbẹ́ wọn ní pé ká máa ka Bíbélì tó lẹ́nu mi pé bí kí ni pattern oríṣiríṣi, bóyá ẹlòmíì tó bá dórí Google àbí oríṣiríṣi plan wà pé ó fẹ́ ka Bíbélì lọ́dún kàbọ̀dún 2.
Kẹ̀kọ́ báyìí ni mo rí kọ́ mbẹ̀.
Ṣùgbọ́n èmi máa ń gbà àwọn èèyàn nímọ̀ràn pé tó bá ṣẹ̀ṣẹ̀ òótọ́, ìwé Genesis da, ṣùgbọ́n kò jẹ́ dandan pé o gbúdọ̀ ka Genesis bẹ́ẹ̀ yẹn, máa kà lọ títí títí Exodus, Leviticus, gbé lọ sí Genesis, lọ sí Revelation.
Torí lọ sí ìwé ìrere.
Àwọn ìrere yẹn ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì.
Èmi tiẹ̀ máa ń
àwọn first noble gospel yẹn kan ṣiṣẹ́ lé lórí.
Àwọn ìrere yẹn tó bá ń kà á, bóyá
kò kọ́kọ́ mẹni tí Jésù ń ṣe dáadáa.
Jọ́ọ̀nù sí, tó bá fi ìwé Jọ́ọ̀nù bẹ̀ tó láwọn iṣẹ́ ìyanu yẹn, inú ọkàn yẹn á lè ru ẹ lọ́kàn sókè. Ṣùgbọ́n tó bá dédé, bóyá o dédé rú àwọn ìwé Kíróníkà kìíní yẹn, Ádámù bí Éfà, Ádámù bí Enoch, tó bá ń kà máa rí bí ẹni pé kí tiẹ̀ ní gbogbo ilé. Torí Bíbélì, Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 7 sọ pé ká desire sincere milk, pé
wàrà.
Wàrà, pé so ẹni tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ńgbọ́ dẹ̀ bá tó bá wáyá pé ẹran strong meat Bí èèyàn bá ti wá ń dàgbà.
ní yóò lè máa gbó òkèlè. Ọmọ tá a ṣẹ̀ṣẹ̀ bí, ọmọ oṣù 2, tí ẹ bá lọ ń ti òkèlè ẹ̀ bá bọ̀ lẹ́nu ẹ̀ bẹ̀ pé èmi ìgbà tó wá léèyàn fẹ́ pa ni.
Ẹlòmíì dẹ̀ ló máa ń fẹ́ frustrate ara ẹ̀, torí pé ó ti bá rí nínú plan pé ókè o, ó fàyè ẹ̀ fún Jésù lóṣù kẹta ọdún, nínú plan yẹn dẹ̀ sọ pé oṣù kẹta ọdún yẹ kó o ti máa ka ìwé Kíróníkù kìíní àbó ti máa ka Daniel, tó wá bẹ̀ àwọn nǹkan tó wá ń kà kò wá.
Kò wá bá kò wá yé ọ.
Bẹ̀rẹ̀ sí ní ka àwọn tó ní ṣe pẹ̀lú Jésù yẹn, á lè máa And then obedience ṣe pàtàkì.
ìrere yẹn ni kò ṣe máa kà bẹ́ẹ̀ ni.
Obedience, bàbá ṣe ń gbọ́ràn sí la máa dàgbà sí, bàbá ṣe ń gbọ́ràn sí la máa dàgbà sí. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ ṣé púpọ̀, olùṣọ́ àgùntàn Samuel Adégbóyèga, lẹ́nu lórí ọ̀fẹ́ láti bá wò lójú mọ́ òmàwòrán yẹn látẹ̀kan tí a sì jọ ń pẹ̀kẹ́ lu àkórí gbòòrò tí a mú wá ta pè ní nísìnyí tí o ti di àtúnbí, now that you are a born again Christian, kí ni àwọn ìgbésẹ̀ tó yẹ kó o gbé? Kí ni àwọn nǹkan tó yẹ kó o mọ̀? Kí ló yẹ ká máa ṣe? Àwọn tó yẹ ká yàgò fún àti àwọn tó yẹ kí a mú ní ọ̀rẹ́ kòríkòsùn wa, àwọn ìgbé ayé tó yẹ ká gbé, àwọn ìṣe tó yẹ kí a máa ṣe láàárín àwùjọ àti fún ara wa, gbogbo wọ̀nyí náà ni à ń pẹ̀kẹ́lù látẹ̀kan. Ní àfikún tẹ́ sọ, olùṣọ́ àgùntàn, ní ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta tí mo béèrè, ìbéèrè tí mo béèrè parí pé àwọn tí wọ́n gbọ́ àwọn ẹ̀kọ́ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, èmi ẹ̀ bá tún gbà wọ́n náà nímọ̀ràn pé ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ di àtúnbí tó bá ń lọ ilé ìjọsìn, àwọn activities ilé ìjọsìn pọ̀ ní tòótọ́ tá a máa ń ṣe, a máa ń ṣe sọjí, à ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n àwọn kan wà tó gbọ́dọ̀ mú lókùnkúndùn. Ẹ̀kọ́ Bíbélì, Bible study yẹn ó ṣe pàtàkì. O ò gbọ́dọ̀ rí dájú pé òun lọ. Bó bá tiẹ̀ máa late náà wọn service tó kù, má late Bible study o. Dẹ̀ ní Sunday school, bó bá tiẹ̀ ní lórí ọ̀fẹ́ gan láti parí, rí wípé Sunday school yẹn, ẹ̀kọ́ Bíbélì tí wọ́n máa ń kọ́kọ́ ṣe, rí dájú pé ó wà ńbẹ̀. Kí nìdí? Àwọn ìdí rèé o bàbá. Àkọ́kọ́ mẹ́lẹ́ ti sọ yìí, dídàgbàsókè nínú ẹ̀mí. Bó la ṣe máa dàgbàsókè nínú ẹ̀mí? Níbẹ̀ lẹ ti lè béèrè àwọn tí ò bá yé yín. Ibẹ̀ ni àwọn ohun tí ò bá yé wa mẹ́ láti béèrè pé, "Olùkọ́, ẹ sọ nǹkan báyìí báyìí, àbí mo ti ẹ̀ka nú Bíbélì lánàá, kò fẹ́ yé mi." Níbẹ̀ lẹ ti béèrè. Ẹ ní lè béèrè ìbéèrè nínú ìwàásù. Bí olùṣọ́ àgùntàn bá gorí àga wàásù tó ń wàásù lọ́wọ́, ẹ ní sọ pé, "Sà, ń tẹ́ sọ lẹ́ẹ̀kan, ó dàbí ẹni pé kò yé wa." Ṣùgbọ́n níbi ẹ̀kọ́ Bíbélì àti ti ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi, À lórí ọ̀fẹ́ Láti béèrè lọ́wọ́ àwọn olùkọ́ wa pé ẹ dákun, ẹ bá ń tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí, kò yé mi.
Sunday school.
So ó ṣe pàtàkì fún ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ di àtúnbí.
Ẹni bá dẹ̀ láǹfààní, bóyá bí ó tó dẹ́ni personal tí tán lè máa
tó lè máa kọ́ tẹ́lẹ̀ wípé ẹ̀mí Ọlọ́run wà lára rẹ̀. Ó lè jẹ́ ará ọmọ ilé ìjọsìn yín, kì í ṣe dandan kó jẹ́ olùṣọ́ àgùntàn, ṣùgbọ́n ó ṣe pàtàkì kẹ́ jẹ́ kó olùṣọ́ àgùntàn yín náà mọ̀ sí pé lágbájá ó ń kọ́ mi lẹ́kọ̀ọ́ Bíbélì.
Kó mọ̀ sí ló ń torí Olùṣọ́ àgùntàn mọ ẹni yẹn kó tó mọ̀.
Ó mọ ẹni yẹn kò tó mọ̀ ẹ̀ òní ó sọ tó bá jẹ́ni tó lè kọ́ ọ ni, kó má bàa tó kọ́ ọ lẹ́kọ̀ọ́ èké. Ó ṣe pàtàkì kó olùṣọ́ àgùntàn ilé ìjọsìn tó bá darapọ̀ mọ́ jẹ́ kó mọ̀. Sì rí dájú pé gẹ́gẹ́ bí wọ́n ti kọ́ wa lẹ́ẹ̀kan, máa gbàdúrà kó tó bẹ̀rẹ̀ sí ní ṣí Bíbélì láti kà á gan. Àníyàn ń ṣe pàtàkì. Ah, Jésù Olúwa, mo mọ̀ fẹ́, mo bá ti gbé Bíbélì ọ̀hún lọ́wọ́, ó lè pè é, ah, Jésù, lórúkọ Jésù, mo mọ̀ fẹ́, mo fẹ́ ka Bíbélì, Jésù fúnra rẹ̀ wá túmọ̀ rẹ̀, ẹ̀mí mímọ́ wá kọ́ mi, Wá fi yé mi, mo fẹ́ mọ̀.
Kọ́ mi, fi yé mi.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ṣe ń gbà bẹ́ẹ̀ tẹ́sí ń kọ́, yóò máa kọ́ yín. Bẹ́ẹ̀ bá sì fẹ́ wálé ìjọsìn tẹ́ fẹ́ lọ, ẹ lè gbà náà ládùúrà. Ẹ̀mí mímọ́ Tọ́ mi, mi ò fẹ́ ṣí ilé ìjọsìn yà, mi ò fẹ́ ṣí.
Tọ́ mi.
Ọ̀pọ̀lọpọ̀ ló ṣí ṣọ́ọ̀ṣì lọ tó jẹ́ wípé ibi ilé ìjọsìn tó yà sí ló ṣàkóbá fún Un.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ló ṣàkóbá fún un.
Nígbà tó bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ dáadáa.
Tí foundation, tí ìpìlẹ̀ bá ti bàjẹ́.
Béèrè sọ pé kí ló lódodo fẹ́ ṣe. So gbogbo wọ̀nyí náà ni ó ràn yín lọ́wọ́.
Àti pé olóòtú ẹ̀ tí ènìyàn dẹ́ mọ̀ yẹn, ìwọ̀nba pé ìwọ̀nba tó ṣe mọ̀ yẹn náà, tètè be a witness, máa jẹ́ káwọn ènìyàn mọ̀ pé mo ti dọmọ Ọlọ́run o.
Mo ti dọmọ Ọlọ́run.
Á ràn wá lọ́wọ́ lọ́nà méjì. Number one ni pé àwọn tó ń ṣì ń rí wa pé àjọ ń bára wa dẹ́ṣẹ̀ ti mọ̀ pé lágbájá ti kúrò láàrin wa.
Eléyìí ti di Kìrìsìtẹ́nì.
Ìkejì ni pé àwa tá a gbé dìde fún ìgbàlà àwọn ẹlòmíràn náà, àti ṣiṣẹ́ sílẹ̀ fún ilé ológo, fún adé nígbà ìkẹyìn, àti ṣiṣẹ́ sílẹ̀ fún èrè nìyẹn. So ní tá a ti gbà yẹn, a gbọ́dọ̀ máa jẹ́ káwọn ènìyàn tètè mọ̀. Kò dìgbà tá a bá mọ Bíbélì láti Genesis dé Revelation ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìrere.
Ká tó sọ wípé a bẹ̀rẹ̀ sí ní wàásù ìhìnrere.
Torí tá a bá rí i pé ọ̀rọ̀ wọ̀ gbọ́dọ̀ dàbí ti Lásárù tó dọ́run, àmì ti ọlọ́rọ̀ tó pé òun mà láwọn mọ̀lẹ́bí.
Ọlọ́rọ̀ tó dọ̀run tó
So a gbọ́dọ̀ máa wò pé àwọn ènìyàn wa tí kinní yẹn tí ayọ̀ ìgbàlà yẹn bá kúnnú ẹ̀ tó dẹ̀ mọ̀ pé ó ti wà níjọba Ọlọ́run, àwọn ènìyàn wa láyìíká wa tá a rí i pé àṣẹ lágbájá wà lọ sọ́run àpáàdì ni, a gbọ́dọ̀ máa wá ọ̀nà láti máa bá wọn sọ.
Ẹ jẹ́ ká mọ̀ mí náà pé Kì í sì ṣe pé wọ́n ṣàríyànjiyàn. Tó bá sì ti pé wọ́n ti tàkò tó ìbéèrè tí ò lè dáhùn, wọ́n ṣàríyànjiyàn. Ètò mọ̀ pé ò tí ì lè dáhùn ẹ̀ tí ẹni pé Jésù lolúwa, ó gbani, ó ń wo nísàn, ó múni déjọba ọ̀run. Tó bá tún wá béèrè tó wàá lè dáhùn, kó má bàa di wípé wọ́n yọ lágbòdà náà, rà sọ pé ìwọ̀nba tí mo ìmọ̀ náà ni mo mọ̀, ọ̀rọ̀ àfi wọ́n lẹ̀.
Tó ṣe mọ̀. Tó lọ kẹ́kọ̀ọ́ Bíbélì sí, tó lọ bẹ́ni tó ń kọ́ ẹ, àbí lọ bólùṣọ́ àgùntàn ẹ.
Má ṣàríyànjiyàn, lọ kẹ́kọ̀ọ́ Bíbélì sí, lọ bólùṣọ́ rẹ pé àwọn ọmọbìnrin kan báyìí báyìí tí ò yé mi, jẹ́ kí wọ́n fi òye rẹ̀, jẹ́ kí wọ́n fi yé ọ síwájú sí. Ẹ wo ẹ̀bà ohun ní ká jẹran pẹ́ lẹ́nu mo fàánà fún yín náà ni òjẹ́ àkókò ló ń kó wa ń papá mára. Bí bẹ́ẹ̀ kọ́, bá ní kí olùṣọ́ àgùntàn kan ṣì máa dá wa lẹ́kọ̀ọ́ sí síwájú àti síwájú sí. Àmọ́ ọjọ́ mi ọjọ́ rẹ náà láti lórí ọ̀fẹ́ tí a tún gbọ́n wá sórí ètò tí a lè tẹ̀síwájú níbi tí a bá dé, tí a tún mú àkòrí mi wá láti tẹ̀wájú lápá abẹ. Àwa gbàgbọ́ wípé ẹ ti rí ẹ̀kọ́ kan tàbí òmíràn kọ́ ní ti tòní. A sì gbàgbọ́ wípé orí ọ̀fẹ́ Kristi pé yóò máa bu bomirin ọkàn yín, yóò máa jẹ́ kí ìgbàgbọ́ yín àti ìgbàlá yín kó máa dàgbà sí i lójoojúmọ́. Olùṣọ́àgùntàn Samuel Adégbóyèga ni wọ́n ti ń bá wa sọ̀rọ̀ látẹ̀kẹ́. Bá ń dágbére fún àwọn èèyàn lórí ètò pé wọ́n yọ̀ǹda yín.
Mo kí gbogbo ẹ̀yin ènìyàn Ọlọ́run tí ẹ ti darapọ̀ mọ́ wa látẹ̀ẹ̀kan. Mo gbàdúrà pé àwọn tó ti fi ayé wọn fún Jésù, Ọlọ́run á dì wọ́n mú dópin. Abádẹ́wà rẹ́ni tó ń wò pé "Ah, ọ̀rọ̀ yìí mà bọ́ òun wí, òun ti fi ayé òun fún Jésù nígbà ṣùgbọ́n òun ti padà ṣubú," ó láǹfààní bá Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run á gbà ẹ́ padà. Ẹni tí ò dẹ̀ tí ì fa ayé ẹ̀ fún Jésù, tó fẹ́ fa ayé ẹ̀ fún Jésù, tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, bẹ̀ Ọlọ́run kó kọ orúkọ ẹ sínú ìwé ìyè, gbàdúrà pé kí Jésù ó di Olúwa àti Olùgbàlà ẹ. Á dára fún wa lórúkọ Jésù.
Àmín. Ẹ ṣeun olùṣọ́ àgùntàn. Ẹ̀wọ̀ ẹjẹ́ àṣẹ báyìí, abala bòmí tí a lórí ọ̀fẹ́ láti lọ ìtàn akọni ìgbàgbọ́ tòní. Ẹ jẹ́ ká lọ rí pàdé Peace Akínọlá, ẹ kí ó fún wa ní ìtàn akọni ìgbàgbọ́ tòní. Nígbà tí a bá padà dé, ìdánwò ìmọ̀ Bíbélì, wọ́n máa fi èsì rẹ̀ léde fún yín àti abala bòmí kó tó di pé a wọnú ìrere náà lọ. Ẹ mọ́ yìí kó mẹ́ ìkànnì Kaftan TV Yorùbá yín náà ni ètò yìí, ètò wa Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi, ó ń tẹ̀sọ́wọ́ wájú.